الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين.
Ẹ ṣé. Tó a tún máa wá kí gbogbogbò bákan náà.
Ká tó máa kí gbogbogbò bákan náà.
Á kí bàbá wa Alhaji àgbà.
Á kí bàbá wa Alhaji àgbà.
رحمه الله تعالى رحمة واسعة.
Gbogbo iṣẹ́ tí bàbá wa àlùfáà ńlá ṣe lọ́dọ̀ bàbá Alhaji àgbà.
Iṣẹ́ tí bàbá wa àfáà ńlá ṣe lọ́dọ̀ bàbá Alhaji àgbà.
Ẹni tó jẹ́ kí àwọn náà ò rí i ṣe, òun náà ni pé bàbá wa Alhaji àgbà àwọn náà ò dalẹ̀ Ọlọ́run.
Bàbá wa Alhaji àgbà àwọn náà dalẹ̀ Ọlọ́run.
Wọn àdálẹ̀ àlùkáwà ní ti bẹ láàrin àwọn pẹ̀lú àáfàá wọn.
Pẹ̀lú àfáà wọn.
Bí wọ́n bá pèsè kúrò ní jìjísẹ́ àáfàá wọn ni kò ní rọrùn fún gbogbo kálukú náà tí wọ́n ń ya ẹ̀tuntun ẹ̀tuntun láti ara wọn.
Pàǹtọ̀ rí báwọn.
Eléyìí sábàbí. Bàbá amọ́gàjẹ́ ẹlẹ́wọ̀ ẹ̀kọ́ wọn ní ká máa wọlé. Ọlọ́wọ́ jẹ́ pẹ́ fún wa o. Ọlọ́wọ́ jẹ́ pẹ́ fún wa o. Ọlọ́wọ́ jẹ́ àtúbọ̀tán yóò dá. Ọlọ́wọ́ dùnú sí yóò nífẹ̀ẹ́ yín. Ọlá Qur'an al-Azim. Ẹ dákun, ẹ máa ń ṣe ámínà fún wọn.
آمين.
Bí ẹ bá ríru wọn ní wàásí ẹni tẹ̀yàn máa ẹ dákun á ṣe ńlá àti náka ẹyọ kan fún bàbá wa ẹlẹ́wọ̀ ẹ̀tù náà. Wọ́n ti lò ó kan wípé irú wàásí wo lókùtà tó fẹ́ gbọ́.
Ta tó fẹ́ gbọ́ mọ́.
Wọ́n ti lò ó kan bẹ́ẹ̀. Àìwárò bẹ́ẹ̀ bá a bá ṣe ńlá àti náka kan fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ká tó ké tán lọ́wọ́ ti gbà.
Allah.
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọlọ́run dúpẹ́ fún
Ọlọ́run dúpẹ́ fún yín bàbá.
Bàbá Alhaji àgbà àwọn làátọ̀ wá ṣe bísímìláì mẹ́ta, kul huwallahu mẹ́ta. Ọlọ́run bá fi dúpẹ́ fún wọn.
Ọlọ́run fi dúpẹ́ fún wa.
Ipò tí bàbá wa Ṣéhù wa Musa Alfa ńlá lọ́dọ̀ bàbá Alhaji àgbà, àwọn ikọ̀ kan bẹ nínú àwọn àgbà àdàbíyà tó ṣe pé òru làwọn tó máa wá jí wọn wípé dákun kìíní yìí ni òru.
Ìwà. Allah.
Ọgbọ́n mo ti wí kà òru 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 ló tún wá dákun.
Kalẹ̀. Wíńdò.
Yìí ò yé mi.
Yóò yé mi. Allah.
Látara wípé wọn ò tún fẹ́ kó mọ̀ wípé àwọn náà tún fẹ́ kó pé káwọn náà tún túnbọ̀ mí kó pé ẹ́ wọ́n mọ̀ wá tún mọ ibi tí
Tí wọ́n ti gbà á. Tuntun Ọlọ́run.
Sẹ́ni pé Ọlọ́run fún mi fún ọ púpọ̀.
Alhamdulillah.
Kálukú ló ní ẹ̀bùn tiẹ̀ lára bàbá wa Alhaji àgbà.
Tiẹ̀.
Bàbá ó sì ṣe kìí tẹ́ nìkan.
Àbó ṣe kéde nìkan.
Àwọn náà ni wọ́n gbé àfa ńlá fún.
Allah.
الله أكبر.
Allah.
Bàbá náà káwá sí bísímìláì mẹ́ta, lówó ọ̀làhùn mẹ́ta. Bá gbogbo wá sí tẹ fẹ́ gbọ̀n bàbá sojúṣe yìí tí à ń ṣe yìí kò ní sálùbáríkà ń bẹ.
Allah akbar.
Ọ̀rọ̀ yẹn ní ká sí
Ojúṣe yìí.
Bàbá wa fẹ́ sojúṣe náà tá a bá wá sọ̀dí fún yín, ẹ̀yin náà ò ní lè fi gbogbo ara ṣe bí ó ṣe yẹ ká ṣe kẹ́sì. Bísímìláì mẹ́ta, kò lè wọ́ ọlọ́run mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọlọ́run bá wa dúpẹ́ fún wa o.
Dúpẹ́ fún wa.
Ọlọ́run bá wa san wọ́n lẹ́san.
Ọlọ́run san wọ́n lẹ́san rí.
Lórí kò ní làwọn akí bàbá wa Mágàjí.
Àkí bàbá wa Mágàjí.
Bàbá wa Mágàjí lágboolé wa níhìn nílé Alomata.
Ní Alomata.
Bàbá wa Fadilatu Sheikh bàbá àgbọ̀dọ̀ má dárúkọ yín torí ẹ̀rí pé wọ́n ń gba ọ̀rọ̀ lẹ̀, ẹ̀mí ọ̀rọ̀ sì gùn jù. Tó bàbá wa ń bàbá dárúkọ yóò wá di Mágàjí wo ni o, torí Mágàjí ó máa tẹ̀lé Mágàjí ni. Tó Bàbá wa Sheikh Fadilatu Sheikh Abdulrahim, ayé àtàyè yín ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Ọlọ́mọdé kẹ́ pẹ́ fún wa.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ọlọ́mọdé tó dáa fún yín kálẹ̀.
Ọlọ́run jẹ́ dáa fún yín kalẹ̀.
Ọlọ́mọdé tó dùn fún yín kálẹ̀.
Yóò dùn fún yín kalẹ̀.
Èyí tó kù tẹ́ ẹ lò, Ọlọ́run kó jẹ́ ká lò pẹ̀lú dùnú.
Ẹ ló pẹ̀lú ìdùnnú.
Ju eléyìí tẹ̀ tó ń bá bọ̀ lọ.
Ilé ìjẹ́ tí ń bá bọ̀ lọ.
Ọlá Qur'an
Ọlá Kùránì lẹ̀ sí.
Mo wá kí bàbá wa Fadilatu Sheikh Imam Alhaji wa Dawud, Ọlọ́run jẹ́ ṣáájú pẹ́ o.
Ọlọ́run jẹ́ ṣáájú pẹ́.
Ọlọ́run ti dá mọ́tò lẹ́yìn pẹ́.
Ọlọ́run jẹ́ mọ́tò lẹ́yìn pẹ́.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Kùránì lẹ̀ sí.
Bàbá wa Alhaji wa, ẹ̀dá àwọn àfa wa ní ń dákọ̀ yìí, mo sì gbọ́dọ̀ mọ́ dárúkọ ní o tàrí fẹ́ kọ́ kí kálukú lè recognize ta là ń wí ni.
Là ń wí ni.
Bàbá wa Fadilatu Sheikh Mahmood Alfanla, Chief Missioner Ansar, Chief Chairman Ansar Islam, ọlọ́dàkùnjẹ́ kẹ́kẹ́ fún wa o.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ọlọ́kùn sàlékún dùnú yín.
Ọlọ́run ṣàlékún dùnú yín.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Kùránì lẹ̀ sí.
Ẹ̀kú àsojú sẹ́yìn.
Ẹ̀kú àsojú sẹ́yìn.
Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run ó san yín lẹ́san rí.
Ọlọ́run san yín lẹ́san rí.
Àwọn àgbàlagbà tí wọ́n ń dóbi gìgísẹ̀ ti àwọn ẹni àkọ́kọ́ náà ni là ń tọrọ kọ́lọ́run ó dúpẹ́ fún òun. Ẹ̀yin náà tí Ọlọ́run bá wá tún ní kẹ́ tún jẹ́ aṣojú fún ilé, Ọlọ́run dákun, bí iwájú ti àwọn tí wọ́n lọ bí wọ́n ti lò ó dáa tó, Ọlọ́run jẹ́ yín ó lò dáa jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlá Qur'an
Ọlá Kùránì lẹ̀ sí.
Àti bàbá Alhaji wa Abdul Wahabi Sanusi, bàbá wa ní Madina, Ọlọ́run sàlékún dùnú.
Ọlọ́run ṣàlékún dùnú yín.
Ọlọ́run sàlékún fẹ̀yàbá.
Ọlọ́run ṣàlékún Ọlá Kùránì
Ọlá Qur'an al-Azim. Ẹ̀sìn púpọ̀. Báńbá ń kọ́ bàbá wa ní Madina, àwọn ni wọ́n lo ọdún 7 sí 8, 9, ẹ̀sìn 9 ní Madina. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ọlọ́run bá wa san yín lẹ́san rí.
Ọlọ́run san yín lẹ́san rí.
Ọlá Qur'an al-Azim. Tí a lónìí wàá bá bẹ́ẹ̀ lómi ìgúnnu ni òun náà wá rọ́pọ̀túnítì ó lọ Saudi, yóò mọ̀ wá sọ pé àfi dandan bí ṣòkòtò wa bá ti kọjá ekún àwọ̀ náà.
Àwọ̀ náà, àwọ̀ náà iná.
Gbogbo àwọn bàbá wa tí ṣòkòtò wọn débi kókósẹ̀ kò sọ́mọ náà nínú wọn.
Sọmọ nánú wọn.
Ṣòkòtò rẹ dé kókósẹ̀ ọ̀wọ̀ náà, Ọlọ́run ní wíwẹ́ nìkan jáde kìí mọ́. Àmọ́ bó bá wù ọ́ ọ̀dá tiẹ̀ dé kún, kò sẹ́ni tí ó mú ọ sí.
Ẹni tí ó mọ̀ sí ọ̀rọ̀ náà.
Àmọ́ wọn náà mọ́ bú ẹlòmíì.
Pẹ̀lú mi.
So àwọn tí wọ́n kọ́kọ́ lọ Madina ní tí kò sì rògbò mọ́ bẹ́ẹ̀ náà ni bàbá ìmáàmù àgbà ní Ansar Islami lógidi sẹ́ni pé àkídà àwọn ò dàrú. Nígbà táníkà kò ṣe mọ́dìbò lẹ́ẹ̀kan, òun náà wọ́n sọ pé òun ò rí ẹni tí ó jẹ́ bídíà níbi ká ròyìn Ànábì wa Muhammad. Ẹ̀tọ́ náà wí nù, ẹ̀tọ́ kí ló ní ó wí, wọ́n pè bídíà ni. Tó ọlọ́kùn mọ́sẹ̀ tún gbogbo wa sí o. Ọlọ́kùn ánìlázim.
آمين.
Gbogbo yín táwọn ń ṣàdúrà fún yìí, ọmọ ọ̀dùnnú tí ó lámìlaka tí ó porúkọ yín jákèjádò àgbáláyé, ọlọ́mọsábà fi sí
Àmín.
ọlọ́kùn ánìlázim.
Ọlá Kùránì lẹ̀ sí.
Ọlá gbogbo àwọn ẹni.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Ọlá wípé gbogbo ẹni tẹ́ ẹ kọ́ bí a bá jẹ́ bàbàrà lójú yín, ẹ̀ bínú wọn.
Ẹ bínú wọn.
Ọlọ́run ní jáde ó bínú àwọn ọmọ tí wọn. Akálàájì wa Ibrahim Alaye, ọlọ́run sàlẹ̀ fún dùnú.
Ọlọ́run ṣàlékún dùnú.
Akí alhaji wa Al-Arnabi, Alhaji wa Abubakar Al-Arnabi, Doctor Al-Imam Abubakar Al-Arnabi, ẹ dákun, ẹ bá mi ẹ bá ń fún wọn láàyè ní iwájú, torí gbogbo àwa tí ta jòkó ní sáfù wájú kò sẹ́ni owó láwà ní ìwọ tó wá wé láwà ní dákun má gbọ́.
Al-Imam.
Ẹ dákun, ẹ dákun.
Ẹjọ́.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní subhana alladhi khalaqal azwaja kullaha.
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run ní tó tó èmi Ọlọ́run.
Ọlọ́run ní tó tó èmi Ọlọ́run.
Bùháyé èmi Ọlọ́run.
Báyé èmi Ọlọ́run.
Èmi tí mo dá gbogbo àwọn ọkọ ìyàwó àti àwọn ìyàwó wọn.
Èmi tí mo dá gbogbo
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run tó tó.
Ọlọ́run ní tó tó èmi Ọlọ́run.
Ọlọ́run ní tó tó èmi Ọlọ́run.
Bùháyé èmi Ọlọ́run.
Báyé èmi Ọlọ́run.
Yìí èmi Ọlọ́run.
Ní èmi Ọlọ́run.
Èmi Ọlọ́run ọba tó tó náà.
Tó tó náà.
Mo rí bá ara mi.
Mo rí bá mo rí bá ara mi.
Mo gbégi sókè fúnra mi.
Mo gbé di sókè fúnra mi.
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Èmi nìkan ṣoṣo náà ni.
Èmi nìkan ṣoṣo náà ni.
Mo wá dá gbogbo àwọn ọkọ ìyàwó.
Mo dá gbogbo àwọn ọkọ ìyàwó.
Mo dá gbogbo àwọn ìyàwó wọn.
Mo dá gbogbo àwọn ìyàwó wọn.
Kúláha Ọlọ́run ní gbogbo wọn yányá.
Gbogbo wọn yáyá.
سبحان الذي خلق الأزواج كلها
Yóò wá sẹ́yìn nìkan.
Kìí ṣe èyí nìkan.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run ní nínú tí ń hù tílẹ̀ ń hù.
Nínú tílẹ̀ ń hú.
Nínú tí ilẹ̀ mú jáde.
Nínú tílẹ̀ ń mú jáde.
Ọkọ ìyàwó àtàwọn ìyàwó.
Ọkọ ìyàwó àtàwọn ìyàwó.
Iná ni mo ṣe gbogbo wọn.
Iná mo ṣe gbogbo wọn.
Akọ rere, abo rere, akọ ẹ̀mí, abo ẹ̀mí, akọ ọ̀gbá, abo ọ̀gbá, akọ ọlọ́sẹ̀ ń pẹ̀tù, abo ọlọ́sẹ̀ ń pẹ̀tù.
Akọ rere. Abo rere. Akọ ẹni. Abo ẹ̀mí. Akọ ọ̀gbá abo ọ̀gbá. Lọ́sẹ̀ ń pẹ̀.
So
سبحان الذي خلق الأزواج كلها
gbogbo tí ń hù ńlẹ̀,
Gbogbo ní hù ńlẹ̀.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
gbogbo àwọn tí ń hù ńlẹ̀, èyí tẹ́ ẹ rí, èyí tẹ́ ẹ rí, èyí tẹ́ ẹ fura sí, èyí tẹ́ ẹ fura, akọ òkúta, abo òkúta, akọ àpáta, abo àpáta, akọ yangi, abo yangi.
Gbogbo àwọn tí ń hu ńlẹ̀. Èyí tẹ́ rí. Èyí tẹ́ rí. Èyí tẹ́ fura sí ń bẹ̀. Èyí tẹ́ fura sí. Akọ òkúta. Abo òkúta. Akọ àpáta. Abo àpáta. Akọ yangi. Abo yangi.
Ọlọ́run ní mo mọ tọkọtaya láàrin gbogbo wọn.
Kọtaya.
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Allah.
Àwọn tẹ́ ẹ mọ̀, Àtàwọn tí a máa fura.
Àwọn Tẹ́ ẹ mà. Àti àwọn tá a máa fura sí.
Ìṣòro.
Ìṣòro.
Akọ ń bẹ nínú wọn.
Akọ ń bẹnu ṣòro.
Abo ń bẹ nínú wọn.
Abo ń bẹnu wọn.
Ìdùnnú.
Ìdùnnú.
Ó lákọ.
Ọlákọ.
Ó lábo.
Ọlábo.
Ìbànújẹ́.
Ìbànújẹ́ náà.
Ó lákọ.
Ọlákọ.
Ó lábo.
Ọlábo.
Ọdún.
Ọdún.
Ó lákọ.
Ọlákọ.
Ó lábo.
Ọlábo.
Ẹ̀rí tí wọ́n máa pọ́lọ́ ń jọ́dún ìyàbò.
سبحان الذي خلق الأزواج كلها
Tó tòrè Ọlọ́run ìbàrẹ̀ o.
Tó tó.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Akọ àgbàdo.
Akọ àgbàdo.
Abo àgbàdo.
Abo àgbàdo.
Níran níran làwọn náà.
Níran níran làwọn náà.
Báwa èèyàn ti ní Haúsá.
Báwọn èèyàn ti láwùsá.
Tá a ní Yorùbá.
A ní Yorùbá.
Tá a ní Bòròró.
A ní bòròró.
Tá a ní bẹ́rìbẹ́rì.
Ta ní bẹ́ẹ̀rì.
Gbogbo àwọn tá a máa ní níran níran Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀ràn àgbàdo.
Níran níran ni. Ìran àgbàdo náà.
Pupa ń bẹ nínú wọn.
Pupa ń bẹ nínú wọn.
Funfun ń bẹ nínú wọn.
Funfun ń bẹ nínú wọn.
Èyí tí dàbí ìgbà tí eyín bá dọ̀tí ń bẹ nínú wọn.
سبحان الذي خلق الأزواج
Nígbà tí wọ́n tún dájẹ́ lù sí.
Ń bẹ nínú wọn tó pọ́n yẹ́rìyẹ́rì.
كلها
Ọlọ́run ní mo mọ gbogbo wọn.
Wọ́n mọ
Gbogbo wọn ni wọ́n sì mọ orúkọ èmi Ọlọ́run.
Wọ́n mọ orúkọ mi o.
تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Lára sùkù tí wọ́n dì mọ́.
Lára sùkùn tí wọ́n dì máa ní.
Kálukú ló mọ ọkọ rẹ̀ nínú sùkù.
Kálukú mọkọ rẹ̀ nù sùkú ni.
Kálukú ló mọ ìyàwó tiẹ̀ nínú sùkù.
Kálukú náà mọ ìyàwó tiẹ̀.
Kó tó di bá a dá wá wá bò ó.
Kó tó di padà wá wá.
Ìbáṣepọ̀ sì ń bẹ láàrin wọn.
Ìbáṣepọ̀ ń bẹ láàrin ara
Èyí tó ṣe pé bí wọn bá ṣe àṣepọ̀ láàrin wọn, atẹ́gùn là á máa rántí máa gbé ìmísí wọn síra wọn.
tí gbé mi sí wọn síra
Lọ́lọ́run tó wà arsalna riyaha lawaqiha.
tó tó Ọlọ́run.
وأرسلنا الرياح لواقحا
Tó Ọlọ́run ni.
وأرسلنا الرياح لواقحا.
Allah.
Ẹ wo ètò Ọlọ́run.
Ẹwẹ̀ tó Ọlọ́run.
Bí àgbàdo bá bí ó bá yọ tó bá yọ ìrùkẹ́ rẹ̀ tán tí ó mọ ọkàn mọ́,
Tó bá yọrù kẹrẹ nì tí ó máa pọn máa
ẹ̀kíní wáwá rẹ̀ ní kọ́kọ́ sí.
kí ni wá wá ní kọ́ ṣáájú.
Àwọn èèpo tí wọ́n fi bò ó ní Ọlọ́run ọba kọ́kọ́ sí.
Lọ́lọ́run kọ́kọ́ dá.
Yóò ti bo gbogbo ẹ̀ tán yányán.
Yóò ti gbó gbogbo ẹ̀.
Yóò máa wá dà alágbà díẹ̀ díẹ̀.
Yóò máa dá lágbàwẹ́rẹ́
Lẹ́yìn ìgbà tó bá dà gbogbo wáwá bò wáwá ní tó wá fi àgbàdo sí i.
ní tó bá gbàdó sí díẹ̀.
سبحان الذي خلق
Kíní kankan ò sì dín lọ́wọ́.
Ìkẹ́kọ̀ọ́ dí lọ́wọ́.
الأزواج كلها
Àwọn àgbọn wọn níran.
Àwọn àgbọn náà níran
مما
Níran níran làwọn àgbọn.
níran làwọn náà.
تنبت الأرض ومن
Wọ́n ń gbakọ láàrin wọn, wọ́n ń gbabo.
Wọ́n ń gbakọ láàrin ara wọn ń gbabo.
أنفسهم ومما لا يعلمون.
Bẹ́ẹ̀ ni wọ́n rí.
Bẹ́ẹ̀ ni wọ́n rí.
Ọkọ ìyàwó ń bẹ nínú erí.
Ọkọ ìyàwó ń bẹ́nu rí.
Ìyàwó ń bẹ nínú erí.
Ìyàwó ń bẹ́nu rí.
Ọkọ ìyàwó ń bẹ nínú wọn àgbọ̀n.
Ngbọ̀n nínú irùngbọ̀n, irun àgbọ̀n.
Irun àgbọ̀n. Bá a bá dìkù ní jẹ́ irun gbọ̀n.
Tọ̀ Ọlọ́run.
Irun àgbọ̀n.
Irun àgbọ̀n.
Wọ́n àrùsálẹ̀ rìyáhà.
سبحان الذي خلق
Àwọn náà sì ń gbakọ, wọ́n ń gbapò.
Àwọn náà ń gbakọ, wọ́n ń gbabo láàrin ara wọn.
الأزواج كلها
Níbi irun kànàkànbú.
Níbi irun kànàkànbú náà.
Irun tí parí ẹ̀gbẹ́ báyìí ni wọ́n ń pè ní kànàkànbú.
مما
Náà wọ́n ń pè ní kànàkànbú.
تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Akọ ń bẹ nínú wọn, abo ń bẹ nínú wọn, bẹ́ẹ̀ ni irun túbọ̀ mu.
Akọ ń bẹ́nu wọn, abo ń bẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni irun túbọ̀ mú.
Wọ́n mọ ààyè wọn, wọn ò ní í ṣe ànàgàrí.
Wọ́n máa yé wọn. Wọn ò ní sànàgàrí.
Bẹ́ẹ̀ bá wá ka irun túbọ̀ mu títí tẹ́ Débi tí ètò òkè parí sí, bẹ́ẹ̀ bá ka ọkọ̀ kan ò ní lélẹ̀.
Ọ̀kọ́ kò ní lélẹ̀.
Bí ò bá lé méjì, alé mẹ́rin, alé mẹ́fà, alé mẹ́jọ, àmọ́ kó wá lé méje, kó lé márùn-ún, kó lé mẹ́ta, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nítorí pé gbogbo wọn la ṣe ní méjì méjì ní tọkọtaya.
Tí ọba lé méjì, alé mẹ́rin, alé mẹ́fà, alé mẹ́jọ. Kó alé méje, kó lé márùn, kó lé mẹ́ta, kò ní ṣẹlẹ̀ láàrin ara wọn.
سبحان الذي خلق الأزواج كلها
Bẹ́ẹ̀ bá fá irun wọn ló bá tásìkò tí àwọn irùngbọ̀n ó bá ṣe àṣepọ̀ gbà náà ni ẹ̀kẹ́ ó máa hun ẹni tó ní.
مما تنبت الأرض
Nígbà náà lẹ̀kẹ́ ọmọ hún ní irùngbọ̀n, kò ní
La ilaha illa.
ومن أنفسهم ومما لا يعلمون.
jáwọ́ ń bẹ̀, yọ́ máa lọ yọ́ máa bọ̀ ni.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ Ádámà bẹ́ẹ̀ tí ń ṣe ni irùngbọ̀n yín ń ṣe.
Bí ẹni tí ń ṣe ní irùngbọ̀n yín ń ṣe,
Bí ọkọ ń ti ń wá ìyàwó tíyàwó ń wá ọkọ bẹ́ẹ̀ ni eré yín ń ṣe.
bẹ́ẹ̀ náà ni irun eyín yín ń ṣe.
Bẹ́ẹ̀ ni àwọn àgbàdo àti ọkà bàbá yín ń ṣe.
سبحان الذي خلق الأزواج
Ọ̀nà tí ń gbà ṣe bẹ́ẹ̀, èmi Ọlọ́run ni mo mọ̀.
Èmi Ọlọ́run ni mo mọ̀.
كلها مما تنبت الأرض
Bẹ́ẹ̀ ni sánmọ̀
Bẹ́ẹ̀ ni sánmà
ومن
àtilẹ̀,
àtilẹ̀,
أنفسهم ومما لا يعلمون.
sánmọ̀ àtayé yìí tá à ń pè ní sánmọ̀ kínní, ó náà ní ọkọ lẹ́lẹ́ ayé.
sánmà tayé, èyí tá a gbé sánmà kínní, òun náà ni ọkọ lẹ́lẹ́ ayé,
Ilẹ̀ẹ́lẹ̀ ayé níyàwó sánmọ̀ ayé.
ilẹ̀ ẹlẹ́ ayé ni ìyàwó sánmà ayé.
Sánmọ̀ ẹlẹ́ẹ̀kejì, ó náà lọ́kọ lẹ́lẹ́kejì.
Sánmà ẹlẹ́ẹ̀kejì, òun náà lọkọ lẹ́lẹ́kejì.
Sánmọ̀ ẹlẹ́ẹ̀kẹta lọ́kọ lẹ́lẹ́kẹta.
Sánmà ẹlẹ́ẹ̀kẹta, lọkọ lẹ́lẹ́kẹta.
Sánmọ̀ ẹlẹ́ẹ̀kẹrin lọ́kọ lẹ́lẹ́kẹrin.
Sánmà ẹlẹ́ẹ̀kẹrin, lọkọ lẹ́lẹ́kẹrin.
Títí tí wọ́n fi pé méje, ọkọ méje, ìyàwó méje.
Tí wọ́n pé méje, ọkọ méje, ìyàwó náà méje.
سبحان الذي خلق الأزواج
Àṣepọ̀ sì ń bẹ láàrin wọn.
Àṣepọ̀ ń bẹ láàrin wọn.
كلها
Ọlọ́run ní bẹ́ẹ̀ yìí ní èmi náà mo yinra mi.
Mo yinra mi,
Mo ṣe àfọ̀mọ́ ara mi.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
mo ṣàfọ̀mọ́ ara mi.
Sánmọ̀ ayé bó bá tásìkò tó fẹ́ sakọ, tó fẹ́ sọkọ, tó fẹ́ pakọ lórí ilẹ̀ ẹlẹ́ta yé, ẹ̀rí tí ilẹ̀ ẹlẹ́ wọn kùrìrì.
Sánmà ayé, tó bá tásìkò tó fẹ́ sakọ, tó fẹ́ sọkọ, tó fẹ́ gbà lérí ilẹ̀ẹ́lẹ̀ táyé, ẹ̀rí tílẹ̀ ẹlẹ́ ọmọ kùrì,
Bí ojú ọkọ àtìyàwó tí kò rí bẹ́ẹ̀ ni sánmọ̀ ó mọ kùrì.
bẹ́ẹ̀ ni sánmà ọmọ kòrì.
Omi náà ni ó dá ìnílẹ̀ ẹlẹ́ yóò fi bímọ fún ṣòro.
Omi náà ni ó dá ní ilẹ̀ ilẹ̀ ayé bí máa fún.
سبحان الذي خلق الأزواج كلها
Bẹ́yìn tí ń sọkọ ìyàwó bẹ́ẹ̀ ni sánmọ̀ ayé ń sọkọ.
Bẹ́ẹ̀ náà sánmà ayé náà ń sọkọ.
مما
Bẹ́yìn ti mọ lómi tí ń jáde láàrin ti mọ bí sánmọ̀ ti ṣe tó lómi rẹ̀ náà ṣe jáde tó.
تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Allah.
Àwọn ọmọ pé òjò ń rọ̀ bẹ́ẹ̀ ni sánmọ̀ ní ń sọkọ ìyàwó lórí ilẹ̀ ẹlẹ́.
Àmọ́ ìkójò ń rọ̀, bẹ́ẹ̀ ni sánmà ní ń sọkọ ìyàwó lérí ilẹ̀ ẹlẹ́.
Gbogbo àwọn bí ilẹ̀ ẹlẹ́ bá wá dára yá gágá, àwa bímọ fọ́kọ, ó bímọ títí ó bí Ádá, ó bí gbogbo ọmọ Ádámà.
Ilẹ̀ ẹlẹ́ bá dára yá, abímọ fọ́kọ rẹ̀, ó bí gbogbo ọmọ Ádámà.
Lọ́lọ́wọ́ bá ń pè wallahu ambatakum minal ardi nabata.
والله أنبتكم من الأرض نباتا.
Ẹgbẹ́ wí.
والله أنبتكم
من الأنبياء
من الأرض نباتا.
Nínú ọmọ tí ilẹ̀ bí fún sánmà, iná ní gbogbo ọmọ Ádámà.
Nínú ọmọ tí lè bí fún sánmà, iná ní gbogbo ọmọ Ádámà yẹn.
Ọlọ́run nígbà tí sánmà sọkọ tó dami, èmi Ọlọ́run ọba mo wá mú yín jáde ní irúgbìn.
Nígbà sánmà sọkọ tọ́da mi, mo mú yín jáde ní rúgbìn, ní rúgbìn.
Nàbàtà ní irúgbìn. Thumma yu'idukum fiha wa yukhrijukum ikhrajan.
ثم يعيدكم فيها
Ọlọ́run
Tó tó lọ́lọ́run ìbá.
ويخرجكم إخراجا.
Ẹ̀jẹ̀ àjọ wékéwú.
ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
Gbogbo wa yányá lọ mọ lẹ́lẹ́.
gbogbo wa yẹ́yẹ́ lọ máa lẹ́lẹ̀ èyí tó bí fún sánmà
Èyí tó bí fún sánmà látara gbígbàkọ tí wọ́n gbàkọ, látara gbígbàbo tí wọ́n gbàbo.
látara gbígbà kọ́ tí wọ́n gbà kọ́ ni, látara gbígbà bọ́ tí wọ́n gbà bọ́
Bẹ́ẹ̀ ni àsepọ̀ ń bẹ láàrin sánmà ẹlẹ́ẹ̀kejì sísí ti ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
sílẹ̀ ẹlẹ́kejì
Ṣùgbọ́n èyí tójú wa tó ló ṣe é ṣàpèjúwe wa.
èló ṣe é ṣàpèjúwe
والله أنبتكم من الأرض نباتا
Ọlọ́run ní gbogbo wọn yányán ọkọ ìyàwó ni wọ́n, ìyàwó sì ni wọ́n.
والله أنبتكم
Ẹ má jò pọ̀, ẹ má jò pọ̀.
من الأرض نباتا.
Àwa padà síbi tá a ti lọ sọ̀bà.
سبحان الذي خلق الأزواج كلها
Kò mọ̀ sùúrù rẹ̀ Ọlọ́run o.
sírù mi ò tótó
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run nínú tí ń hù ńlẹ̀, ọkọ ìyàwó ní gbogbo wọn.
ọlọ́run nínú tí hun lẹ̀ ọkọ ìyàwó ní gbogbo
Nínú àwọn kòkòrò tí wọ́n ń rìn nílẹ̀, tàǹbóló ni, èèrà ni, yọ̀rọ̀ ni, ọkọ ìyàwó àti ìyàwó ní gbogbo.
nínú àwọn kòkòrò dínrín lẹ̀ tambolo ni, èèrà ni, yọ̀rọ̀ ni, ọkọ ìyàwó àti ìyàwó ni wọ́n.
Àwọn tẹ́ ẹ dámọ̀ nínú wọn, èyí tẹ́ ẹ rírí nínú wọn, èyí tẹ́ ẹ mọ̀, èyí tẹ́ ẹ mọ̀.
Ìtẹ́ dámánú wọn, èyí tẹ́ rírí, èyí tẹ́ mọ̀, èyí tẹ́ mọ̀.
Ọlọ́run ní tọkọtaya ń bó ṣe gbogbo wọn.
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run tó tó Ọlọ́run láti àtàwọn tẹ́ ẹ mọ̀, tẹ́yìn èèyàn ò mọ̀.
Àtàwọn tẹ́ mà tẹ́yìn èèyàn mà
Ọlọ́run wà mí ní àǹfùsì yín àtẹ̀yìn náà gan-an.
àtẹ̀yìn náà gan ọkọ ni yín, ìyàwó ni yín,
Ọkọ ni yín, ìyàwó ni yín, ẹ̀yin kan ń jọkọ, àwọn kan ń jẹ́ ìyàwó.
ẹ̀yin kan jọ́kọ ìyàwó, àwọn kan jẹ́ ìyàwó.
Láàrin àwọn ọkọ àtúnwárọ́kọ, láàrin àwọn ìyàwó àtúnríyàwó, àtúndúra wa lọ.
Láàrin àwọn ọkọ atúnrọ́kọ, láàrin àwọn ìyàwó atúnríyàwó, atúnjúra wa lọ.
Gbogbo ń tá a wá dá yányá, ẹ wo ojú ọ̀tún, ojú òsì, àwọn méjèèjì, àsepọ̀ ń bẹ láàrin wọn.
Gbogbo ń tá a dá yányá, ojú ọ̀tún, ojú òsì, àwọn méjèèjì, àṣepọ̀ ń bẹ láàrin ara wọn.
Ẹni ojú tòsí bá dùn, bí o bá tètè san yóò padà wá ràn tọ̀tún.
Ẹni ojú tòsí bá dùn,
Sóbà.
سبحان الذي خلق
Bójú ọ̀tún ló bá dùn yàn tí ó tètè san yóò ràn tòsí.
yọ̀ọ́nà tòsí
الأزواج
Torí àsepọ̀ tí wọ́n jọ ń ṣe títí yóò rí mọ́,
yóò rí
كلها
yóò sàánú, yóò dà láàárẹ̀.
mọ́ yóò sànù.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run
Gbogbo ẹ̀ pẹ̀lú ètò.
gbogbo ẹ̀ pẹ̀lú ètò Ọlọ́run.
Ọlọ́run ní tọkọtaya la ṣe yín.
Tọkọtaya la ṣe yín,
Ṣíṣe tá a wá ṣe yín ní tọkọtaya, ẹ̀yin èèyàn tí yín wá yàtọ̀ sí ti àwọn yòókù.
ṣíṣe tá a ṣe yín bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn tí yín yàtọ̀ sí tàwọn àyókù.
Ìjẹ́ oko tí ò jọ ti àgbàdo,
Ìjẹ́ ọkọ tí yín kọjọ tàwọn àtàgbàdo,
ìjẹ́ ìyàwó tí ò jọ ti ọkà bàbà.
kọjọ tọkà bàbà,
Bẹ́ẹ̀ náà ni kò jọ ti àwọn ewúrẹ́ yín, kò jọ ti àgùntàn yín, kò jọ.
bẹ́ẹ̀ náà ni kọjọ tàwọn ewúrẹ́, kọjọ tàgùtàn yín, Ọjọ́ tí màá Lójú orí bẹ́ẹ̀.
Ti màálù. Kí lójú orí bẹ́ẹ̀? Gbogbo àwọn ewúrẹ́ ni, gbogbo àwọn àgbàdo ni, wọ́n ń ṣàṣepọ̀, wọ́n ń bímọ.
Gbogbo àwọn ewúrẹ́. Gbogbo àwọn àgbàdo ní. Wọ́n ń ṣàṣepọ̀, wọ́n ń bímọ ní.
Ọkà bàbà.
Ọkà bàbà.
Àṣepọ̀ ń bẹ láàrin wọn, wọ́n ń bímọ sí i.
Wọ́n ń bímọ sí.
Ewúrẹ́ ń bímọ.
Ewúrẹ́ ń bímọ.
Àgùntàn ń bímọ.
Àgùntàn ń bímọ.
Adìẹ ń bímọ.
Adìẹ ń bímọ.
Àmọ́ gbogbo wọn yáyàn ọ̀kọ̀ọ̀kan wọn ò ní jèrè ọmọ wọn.
سبحان الذي خلق
Ẹ̀yin lẹ́ jèrè ọmọ.
Ẹ̀yin lẹ́ jèrè ọmọ.
الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ẹ̀yin jèrè ọmọ.
Ẹ̀yin jèrè ọmọ.
Ẹ máa tàmá.
Ẹ máa tàmá.
Wípé mo máa jèrè ọmọ.
Ìgbé ẹ jèrè ọmọ.
Kálukú tó máa náwó Ọlọ́run lè jèrè ọmọ.
Kálukú tó máa náwó lọ́nà ní jèrè ọmọ.
Ẹ jèrè ọmọ títí.
Ẹ jèrè ọmọ títí.
Ọmọ òpó ló tẹ́ ẹ bá bí tó kú mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ sì jẹ́ mùsùlùmí ẹ tún máa jèrè wọn.
Ọmọ òpó Tẹ́ ẹ bá bí. Tó kú mọ́ yín lọ́wọ́. Tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ẹ jèrè wọn.
سبحان الذي خلق الأزواج
Oyún inú tó sẹ́. Tí sẹ́yìn lẹ́sẹ̀. Tí àwọn ń banújẹ́ pé oyún sì tún sẹ́. Ó sì jẹ́ mùmínì yóò tún jèrè oyún ni.
Yóò jèrè rẹ̀.
مما تنبت الأرض
Èyí tó dàgbà.
Èyí tó dàgbà.
ومن
Ẹ jèrè rẹ̀.
Ẹ jèrè rẹ̀.
أنفسهم ومما لا يعلمون.
Bó bá dúdú àlùkìyámà, gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kú, tí ìyá wọn àti bàbá wọn sì kú lórí Islam, tó bá wá tásìkò tí Ọlọ́run bá fírí wọn, tí Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ kéékèèké ẹ máa lọ, àlìjáná yín rèé, ẹ máa lọ, ẹ̀yin ò rí bí sẹ̀mí tẹ́ ẹ fi kú.
Wọ́n ní jọ́ àlìkìyámà. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n tí ìyá àti bàbá kú lérí Islam. Tọ́lọ́ bá fi ní wọn. Ẹ máa lọ. Ẹ máa lọ.
سبحان الذي خلق الأزواج
Ẹ̀rí mi sẹ́. Ẹ máa lọ àlìjáná yín nì. Gbogbo wọn bá lọ àlọ́.
Àlọ́ kò sí ní tábì ṣe.
مما
Àmì tá a bá àlìjáná rẹ di Ọlọ́run.
Àní tábì ṣe.
تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Àlìjáná ní ẹlẹ́yin tó ẹgẹ́ rèé, ẹ àlìkòsára rèé.
Àlìjẹ́nà ni. Ẹlẹ́yin ju ẹgẹ́ rè. Kò sára rè.
Wọ́n pa àwọn òfẹ́.
Àfẹ́.
Kí lẹ fẹ́? Wọ́n pọ̀ Ọlọ́run o. Àwọn òbí tí wọ́n bí àwọn ni wọ́n ń bẹ nínú hílàhílò yìí. Bọ́ọ̀ bá tí ì ṣe àforíjì fún wọn kọ́ fún wọn sálìjánná tí wọ́n àwa náà kọ́ ti wálé ọlọ́wọ́.
Ọlọ́run.
Nítorí wọn.
Torí wọn.
Ọlọ́run wa ní gbogbo ẹ̀yin òbí tẹ́ kú ní múmi ní mo forí yín.
Mo forí jì yín o.
سبحان الذي خلق الأزواج
Ẹ ní báyìí.
Lọ́jọ́ náà ẹni tó máa rẹ̀ òkú yóò máa wá sàbámà kọ́lọ̀ ń bọ̀ mọ̀ kó oore báyìí ní kí ló ṣe tó ọ̀dọ́ ọmọ tó ní òkú.
كلها
Kí ló dé tó ọjọ́ máa mi ó kú?
مما تنبت الأرض ومن أنفسهم
Ikú di ìlálẹ́kì àmọ́ kí ló dé tó ọjọ́ máa tèmi náà kú?
ومما لا يعلمون.
Àwọn kan tó máa wá sọ fọ́lọ́hun.
Àwọn kan máa sọ fọ́lọ́.
Ọlọ́run ọbọ̀ ṣe yìí tán.
Ọ̀sẹ̀ yìí tán.
Mo bí ọmọ 11.
Mo fẹ́ ọmọ 11.
Ọwọ́ apá méje péré.
Ọwọ́ apá méje ń bẹ́ẹ̀.
Ńgbà ọmọ àpádúró rẹ báyìí ní ń bẹ lára pípa tó pa wọn, kí ló ṣe tó pa gbogbo wọn?
Kí ló dé tó ọ̀pá gbogbo wọn?
Ọlọ́run máa wá ṣàlàyé wípé bí mo bá pa jù bẹ́ẹ̀ lọ, ìmánì rẹ̀ ò ní lè gbé.
Ìmánì rẹ̀ ò ní lè gbé.
سبحان الذي خلق الأزواج
Ànábì wa Muhammad òun ní í ṣe àlàyé yìí o.
Ànábì ní í ṣe o. Sallallahu alayhi wa sallam.
كلها مما
Ẹ̀yin lẹ́ jèrè o.
تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ẹ̀yin lẹ́ jèrè ọmọ.
Lọ́jọ́ tí gbogbo Àwọn tí wọ́n bí àbíkú bá ń jèrè ọmọ.
Ìjọ tí gbogbo adé bí àbíkú bá ń jèrè ọmọ.
Tí gbogbo àwọn tí wọ́n ń bí àbíyè ó máa wá sàbámọ̀ wípé tàwọn ò ṣe kú.
Bàbá táwọn ò ṣe kú.
Ẹ tún jèrè ọmọ.
Ẹ tún jèrè ọmọ.
Àwọn oyún tó ṣẹ́, tìyá ò mọ̀, bàbá ò mọ̀, òun ó sì mọ bàbá.
Àwọn oyún tó ṣe. Ìyá ọmọ. Bàbá ọmọ. Òun ọmọ bàbá.
Yóò máa wá sípẹ́ bàbá, yóò máa sípẹ́ ìyá ẹ̀.
Yóò máa sì pẹ́ bàbá yóò.
Àníwò Olúwa mi, bàbá yìí ò jẹun mi láyé.
Bàbá yóò máa jẹun mú yín.
Ọba jẹ́ ò jẹun mi lọ́jọ́ òní, mo kórè tó ṣe lé ọ lọ́wọ́.
Mo kórè rẹ lé ọ lọ́wọ́.
سبحان الذي خلق الأزواج كلها
Nítorí náà gbogbo tọ́lọ́run bá bá ṣe, ẹ má bu Ọlọ́run o.
Ẹ má bu Ọlọ́run o.
Kò sí ẹni tọ́lọ́run ò ní jàre rẹ̀ bó bá rojọ́.
Kò sẹ́ni tọ́lọ́run ní jàre rẹ̀.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
ومما لا يعلمون.
Èèyàn lẹ́ jèrè ọmọ yín.
Ẹ̀yin èèyàn rẹ̀ jèrè ọmọ yín.
Gbogbo bẹ́yìn tí í ṣe ni àwọn ewúrẹ́ yín ń ṣe, làwọn màálù yín ń ṣe.
Bẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ àwọn ewúrẹ́ yín ṣe. Àwọn màálù yín ṣe.
Bẹ́ẹ̀ ti kọ ìwọ̀sí ni màálù yín kọ̀wọ̀ sí.
Bẹ́ẹ̀ ti kọ̀wọ̀ sí màálù yín kọ̀wọ̀ sí.
Àwọn náà wọ́n kọ ẹ̀gbin.
Wọ́n kọ́ ẹ̀gbin.
Tẹ́yìn náà máa kọ ẹ̀gbin gbìn.
Ẹ̀gbin gbìn.
Àwọn náà kọ ẹ̀gbin.
Àwọn náà kọ́ ẹ̀gbin.
Ó yé wọn.
Ó yé wọn bẹ́ẹ̀.
Nítorí yé yín, ó yé wọn.
Ó yé wọn náà.
Èyí tí ò tún yé yín, ó yé wọn yéké.
Ó yé wọn.
So
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما
bẹ́ẹ̀ tí ń bí ni wọ́n ń bí.
مما لا يعلمون.
لا يعلمون.
Ẹ̀yin lẹ́ ń retí èrè lára ọmọ yín.
Ẹ̀yin lẹ́ ń retí èrè lọ́dọ̀ ọmọ yín.
Èyí ló wá fà á.
Èyí ló fà á.
Àwa gbé kádàrá yín kalẹ̀.
Lágbé kádàrá yín kalẹ̀.
Wípé ẹ̀yin obìnrin, ẹ̀yin la tẹ̀lé rí bá fún àwọn ọkọ.
Ẹ̀yin obìnrin. Ẹ̀yin la tẹ̀lé rí bá fáwọn ọkọ yín.
Gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ bá wá bí ẹ̀yin lẹ́ni, ọkọ yín ló ní àwọn ọmọ.
Ọkọ yín ló ní àwọn ọmọ.
Àti àwọn obìnrin lórí ba.
Àti àwọn obìnrin lórí tá a bá ṣe bẹ́ẹ̀.
Torí bàbá ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò bá bí ọmọ mẹ́jọ kì bá dágbére fọ́kọ ṣùgbọ́n.
سبحان الذي خلق
Àní mo lọ ọ̀ọ́bì
Kí ló ṣe?
الأزواج
Kí ló ṣe?
كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
nínú ètò. Àwa gbé kádàrá wa kalẹ̀ wípé kóbìnrin ó máa lọ́mọ, ṣùgbọ́n kò gbọdọ̀ lọ́mọ.
Àgbé kádàrá wa kalẹ̀. Ìpé gómìnà ọmọ lọ́mọ. Ṣùgbọ́n kò gbọdọ̀ lọ́mọ.
Kó máa lọ́mọ, kó máa lọ́mọ.
Kó máa lọ́mọ. Kó máa lọ́mọ.
Ọkùnrin ní ní ọmọ tí ní ọmọ.
Ọkùnrin ní ní ọmọ tí ní ọmọ.
سبحان الذي خلق
Kóbìnrin ó máa ní ọmọ, kó máa ní ọmọ.
Kó má ní ọmọ.
الأزواج كلها مما تنبت
Ẹ máa kíyè sọ́rọ̀ ọlọ́wọ́.
Wọ́n ti kọlu wáyà ń bẹ̀. Wọ́n ti fara gbá wáyà ń bẹ̀.
Subhana alladhi khalaqa al-azwaja kullaha.
Wọ́n ti fara gbá wáyà.
Tó òun náà ẹṣẹ Ọlọ́run ó sàn.
Ẹ́ mi ì rí òye náà.
Ọlọ́run ó jò wọ́n tètè rí ṣe ọ̀sẹ̀. Subhana alladhi khalaqa al-azwaja kullaha.
Ọ̀yà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀yà. Ọ̀yà. Ọ̀yà sọ̀rọ̀.
Tó ṣe pa ẹni tó kọjá nù.
Ọ̀rẹ́.
Ọlọ́run ó jẹ́ wọ́n rí sí. Ọmọ kó má lọ́mọ.
Kóbìnrin ọmọ lọ́mọ kó má lọ́mọ.
مما تنبت الأرض ومن
Kóbìnrin ó máa ní ọmọ kó má ní ọmọ.
Kó má ní ọmọ.
أنفسهم ومما لا يعلمون.
Ọkọ ìyàwó la dá lọ́lá.
Ọkọ ìyàwó la dá lọ́lá.
Wípé gbogbo ohun tíyàwó rẹ̀ bá bí fún ẹ.
Gbogbo tíyàwó rẹ̀ bá bí fún ẹ.
Ẹ dákun, ẹ mọ́ ti há nǹkan kan.
Ẹ má ti há nǹkan kan, ẹ dẹ́kun.
Ẹ jẹ́ kálukú ó ṣe sùúrù. Ẹ má ti há nǹkan kan.
سبحان الذي
Níta ẹ̀ bá há nísìnyí ò ní ládàá.
Ní ládàá o.
خلق الأزواج كلها
Ẹ há ń gbà tí ò ní ládàá. Kí kálukú mọ bí ó kù sí.
Kálukú ọmọ bí ó kù sí o.
مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Obìnrin bá bí mẹ́jọ tó bí mẹ́wàá, wàhálà wá dé láàrin wọn.
Tóbìnrin bá bí mẹ́jọ, tó bí mẹ́wàá, wàhálà wá ṣẹlẹ̀ láàrin wọn.
Ẹ wá yàn án yàn án, ẹ rí yàn.
Ẹ̀yàn àyàn, ẹ̀rí yàn.
Àwọn àgbà wá feríkorí.
Àwọn àgbà fẹ́rí kó lérí ẹ̀.
Àwọn ọmọ wọ̀nyí bí wọn bá ń gbé pọ̀, ó mọ̀mọ́ padà síra wọn léṣe.
Wọ́n sì ra wọn níṣe.
Ó mọ̀ ara wọn lé mọ́. Ẹ́ ó wá di kálukú máa lọ.
Kálukú ọmọ lọ náà.
Èyí tó kéré nínú ọmọ tí òjò ọmọ ọdún 2 lọ sí mẹ́ta, bíyàwó bá fẹ́ máa gbé lọ yóò mọ àwọn ọ̀rẹ́ ọkọ sí ni.
Èyí tó kéré nù ọmọ tí ó ju ọmọ ọdún 2 lọ sí mẹ́ta nì. Yọ máa rán ọ̀rẹ́ ọkọ sí baálé rẹ̀.
Àní ẹ̀bẹ̀ ẹ bá ń bẹ̀ kó jẹ́ máa gbé lọ.
Ẹ bá ń bẹ̀ ẹ́.
Bó bá dàgbà yóò padà wálé.
Yọ padà wálé bàbẹ̀.
Bínú bá bí ọkọ ìyàwó gan-an yóò sọ wípé ẹ sọ fún Nàfi ńjọ́ tí ń bọ̀ wá bí sógbó máa dání àṣọgbọ́.
Sọgbọ́n máa dání.
سبحان الذي خلق
Ẹbí
Ẹbí wo
الأزواج كلها
obìnrin yìí
obìnrin yìí
مما
òun ló lóyún o.
òun ló lóyún o.
تنبت الأرض
Kóbìnrin ó sì tó ní oyún,
Obìnrin ó lóyún.
ومن أنفسهم ومما لا يعلمون.
òun ló ní oyún, òun ló wá fíìlì gbogbo ìṣòro.
Òun ló lóyún. Òun ló fi ní gbogbo òṣòro ní oyún ni.
Èyí tí Ọlọ́run bá ń pè wàhánà àlá wàhánì hamalati.
حملته أمه وهنا
Ẹja jọ ké
على وهن.
Ọlọ́run tuntun.
حملته أمه وهنا على وهن.
ìṣòro.
Ìṣòro obìnrin mi bá lóyún,
Bóbìnrin mi bá lóyún, ẹsẹ̀ rẹ̀ ó máa wú níbi tòmtòm.
ẹsẹ̀ rẹ̀ ọmọ wú ni.
Àwọn náà wọ́n mọ àmì tí wọ́n fi mọ̀ pé lágbájá ti lóyún.
Ó ti lóyún.
Ó kàn máa ṣe láwàdà láàrin ara wọn.
Wọ́n máa ṣe láwàdà ní.
Ẹni ó lóyún gan ó lè má mọ̀ pé òun ti lóyún, ṣùgbọ́n àwọn ìyá kan ó mọ̀ pé ó ti lóyún.
حملته أمه وهنا
Wọ́n ní ọmọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọmọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa
Ṣéwù rẹ ní tó máa pọn mi àpọn àṣìọ́.
على وهن.
àpọ̀n síwọ́.
حملته أمه وهنا
Ọlọ́run tó tó fún. Àyà kàsára sọ́lọ̀.
Allah.
على وهن.
Òní ò wá ru ẹrù yìí.
Òun ní ó rẹrù yìí.
Pẹ̀lú ìṣòro, bó bá tún wá di ọjọ́ tí ó bí ọjọ́ ògóńgó ṣòro.
Ọjọ́ ògóńgó ṣòro. Ọlọ́run.
Àtòun àti gbogbo aládùúgbò wọn mọ ságìlàgìlà.
Àtọ́ wọ́n máa sá gìlàgìlà Ọlọ́run.
Àwọn kan máa wọlé, wọn máa jáde láìláha fún ìṣòro.
Fún ṣòro.
Síbẹ̀síbẹ̀ ó bá bí ọmọ yìí tán, òun màmá kọ́ ló lọ mọ́.
Síbẹ̀ òun kò ní o.
سبحان الذي خلق
Nítorí ọmọ ẹlòmíì
Torí ọmọ ẹlòmíì
الأزواج
nìyá tó yìí.
nìyá tó báyìí
كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ìṣòro tí obìnrin máa rí nígbà tí ó bá bí ọmọ àkọ́bí yóò kó wò tún bí mi ìmọ̀ láyé.
láyé.
Ṣùgbọ́n kí ni máa jẹ́ kó tó wá bí ẹlẹ́ẹ̀kejì? Ó bá ti bímọ kíní tán, tó bá ṣe pé pàṣẹ́ntéèjì 60 ló fi máa dùn ọkùnrin tẹ́lẹ̀, Ọlọ́run wàá sọ di 90.
Allah.
Bólówó bímọ yóò máa wù ú ṣe.
Tó tó rí Ọlọ́run.
Subhanalladhi.
سبحان الذي خلق الأزواج كلها
Ọba tó mọ̀ wá wú. Àfi tọ́lọ́wọ̀ bá fẹ́ ṣe.
Allah.
مما
Kò sí tó lè dí Ọlọ́run lọ́wọ́ àfi kó débi tó ń
تنبت الأرض ومن أنفسهم
Wà mímọ́.
ومما لا يعلمون.
gbogbo hẹlẹhẹlẹ tí ọmọdé ń bá ń ṣe tí ń bá ń ṣe nípa zìnà tẹ̀ ń pé ó wà lọ́wọ́ ẹ̀ ní ó wà lọ́wọ́ ẹ̀ ní gbogbo obìnrin tí ò bá ti bímọ kan rí kèétí má dùn ọkùnrin.
Tí ń bẹ yìí tí máa dùn ọkùnrin ìwúlẹ̀ ń bẹ́ káàkiri.
Ìwúlẹ̀ ń kàn ta gàràngàrà tó tó Ọlọ́run ìbọn náà.
Allah.
Subhanalladhi.
سبحان الذي
Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń balẹ̀ rẹ̀ jẹ́.
Èyí lọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń balẹ̀ rẹ̀ jẹ́
خلق الأزواج
Ń ṣera rẹ̀ lófò.
ń ṣera rẹ̀ lófò.
Ẹ máa kíyèsí ẹ̀yin ọ̀dọ́.
كلها مما تنبت الأرض ومن
Ẹ ká lọ ẹ̀yin ọ̀dọ́.
Kálukú ń ṣera rẹ̀ lófò.
Kálukú ń ṣe rẹ̀ lófò.
Kálukú ń balẹ̀ jẹ́.
أنفسهم
Kálukú ń balẹ̀ ara ẹ̀ jẹ́.
Kálukú ń kó bára rẹ̀.
Kálukú ń kó
Lọ́nà wo?
ومما لا يعلمون.
ọ̀nà wo ni ẹ̀ǹtó?
Bó bá ti níyàwó kejì, èyí tó kọ́kọ́ fẹ́ bóyá ṣẹ̀ṣẹ̀ bímọ mẹ́ta,
Tó bá ti níyàwó kejì. Èyí tó kọ́kọ́ ọyọ́ ọmọ mẹ́ta ló bí.
ó wá níyàwó kejì.
Oníyàwó kejì.
Wọ́n wàá gbé òṣùwọ̀n lé wípé èyí tó ṣẹ̀ṣẹ̀ dé ni kó máa jẹ sọ́dọ̀ rẹ̀ jù. Èyí tí ò tí ì máa dùn náà ní kó máa jẹ sọ́dọ̀ rẹ̀ jù èyí tó ti máa dùn lọ. Kò sí ní di wàhálà bó lọ̀rọ̀ náà ó ti ṣe ní wọ́ọ̀sùn bọ̀.
Ìwọ
سبحان الذي خلق الأزواج
Eléyìí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ agboolé jẹ́.
ọ̀pọ̀lọpọ̀
Ọ̀rọ̀ ńlá lẹ́gbọ́n yìí o.
ní ọkàn lọ́mọ.
كلها مما تنبت الأرض ومن
Ọmọge tó ṣẹ̀ṣẹ̀ dé yìí,
Ọmọ akẹ́tọ́ ṣẹ̀ṣẹ̀ déhùn ni
أنفسهم
ìwọ lọ́ọ́ kọ́,
ìwọ lọ́kọ̀,
ومما لا يعلم.
ìwọ lọ́ọ́ fọ̀nà hàn.
ìwọ lọ́fọ̀nà hàn.
Ẹ̀hẹ́n, bọ́ ọba ti ṣe ìwọ ọkọ síjọ́kọ̀ ìyàwó tó ọba ti mọ̀ wípé ọ̀ níyàwó ju méjì lọ, má tẹ gbogbo ara tí yìí tó kọ́kọ́ ní.
Má tẹ gbogbo ara tìyí tó kọ́kọ́ ní òní.
Ọmọ afira rẹ̀ dùn ún kalẹ̀
Ọmọbìnrin rẹ̀ dùn kalẹ̀ torí
nítorí dọ́tọ̀ wa ní ráyè kọ́rọ̀ rẹ̀ ó mọ́ bá yìí wọ́
ọ̀dọ́ ẹ̀ka lọ.
سبحان الذي خلق الأزواج
Eléyìí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nílé jẹ́.
كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Bọ́ bá ti níyàwó kan tó sì ní lọ́kàn pé ọ̀tún ìyàwó rẹ̀ ó pé méjì yóò pé mẹ́ta.
Yóò pé méjì.
Bọ́ ọ̀bá níbí lọ wọn náà lọ lẹ́jọ́ ògbó ní káṣíá.
Lọ́dọ̀ ìjòkó ní ká sí àkàn má wọlé bọ̀rọ̀.
Ọmọ apẹ̀tọ̀ ẹ lọ bàbá mi bí sóúnjẹ ti délẹ̀. Sóúnjẹ ti délẹ̀. Àmọ́ wá tẹ́ gbogbo ara rẹ̀ tí ìwọ rẹ̀ ní lọ́sàn-án, ìwọ rẹ̀ ní lóru.
Lóru ẹ̀rọ alẹ́ jẹ̀kẹ̀tẹ̀.
Ọtí mọ́ a lá fún bí ọdún 7 ọwọ́ lọ fẹ́ já rẹ̀ gbà díẹ̀.
Fẹ́lòmíì.
Bóòlù ò ti ṣe ní ìwọ ṣùgbọ́n.
سبحان الذي خلق الأزواج
Gbogbo táwọn ìtẹlómi ti jù ó.
Ẹlòmí ọ̀bá mọ́ o.
À ń ṣe wáàsí ni o.
كلها
Àwa ń ṣe wá sí ni o.
مما تنبت الأرض ومن أنفسهم
Ọlọ́run tó tó fún
Tó tó
ومما لا يعلمون.
ọmọge. Bí gbogbo bó ti wù kó máa yán hànàhànà tó ẹ́ kó má dùn.
ọmọge kọ́ má dùn.
Ìwọ tó bá há sí lọ́wọ́ lọ ṣẹ̀ṣẹ̀ wá ẹ́ ìwọ náà wọ́n má wàá mismanage ẹ̀ fún un.
Nàrà tán
Gbogbo ẹ̀ ló ní.
ló sùn wọ́n.
Ọlẹ́lówó lè dé kówó dé.
Ọ̀lẹ́lẹ́wọ́ lè dé kówó dé.
Má rọra rẹ pin ọlẹ́lówó sí kówó padà máa dé.
Dé
Kọ́ wa fẹ́ tún fẹ́ òmíì ẹ́ Ọlọ́run mọ̀jà sì sí. Èyí tá à ń sọ yìí, ẹni ó bá jábọ́ ń bẹ̀ ló jábọ́.
Ìlọjábọ́.
Ẹni ó bá jábọ́ látara obìnrin ló jábọ́.
Ìlọjábọ́.
Gbogbo ìdákújá yòókù àwọn pọ́pọ́ọ̀fù jíjábọ́ nù.
Àwọn pọ̀pọ̀ fún àwọn gúgúrú panu.
Ọlọ́run mọ̀jà jábọ́.
آمين.
Subhanalladhi.
سبحان الذي خلق
Ibi táwọn ń lọ gan.
Ibi tá ń lọ.
الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
Ọlọ́run bá ní ẹ̀yin ọkọ ìyàwó, èmi Ọlọ́run ọba mo ti fi ìyà jẹ àwọn ìyàwó yín.
Ọlọ́run lẹ́yìn ọkọ ìyàwó. Ó ti fìyà jẹ àwọn ìyàwó yín.
Àwọn lẹ̀ gbó mọ́lẹ̀, àwọn lẹ̀ ránṣẹ́, àwọn ni wọ́n bímọ, àwọn ni wọ́n jìyà ọmọ, àwọn ni wọ́n ò sì lọ́mọ.
Àwọn lẹ́gbó mọ́lẹ̀. Àwọn lẹ́rẹ̀ẹ́sẹ́. Àwọn wọn ó bímọ. Àwọn wọn ó jíyà ọmọ. Àwọn wọn ò sì lọ́mọ náà.
Èyí tí mo ti fi jẹ wọ́n nínú ìyà yìí ti tó, ẹ gbọ́dọ̀ fi ìyà jẹ wọ́n bí àwọn bá délé ọkọ.
Ẹ má fi ìyà jẹ wọ́n o.
سبحان الذي خلق الأزواج
Agboolé yòówù tí a ti ń bá ń fìyà jẹ obìnrin, wọn ò ní bí ọmọ tí ó mọ̀ tó máa fi tọrọ ọmọ.
كلها
O ní bí ọmọ tí wọ́n máa fi tọrọ ọmọ ń bẹ́ẹ̀.
مما تنبت الأرض ومن أنفسهم
Àkọọ́lẹ̀ Ọlọ́run ni o.
Tí Ọlọ́run ní
ومما لا يعلمون.
Béèyàn bá fi ìyà jẹ obìnrin kò gbóbìnrin ó má bímọ, yóò máa bímọ.
òyìn gbé ọmọ bímọ kí ọmọ bímọ kalẹ̀.
Àmọ́ kó wá wí kọ́lọ̀ kó wá níwọ̀ ọmọ Sàláhù ní òní ṣeéṣe.
Ìní ò ní sí.
La ilaha kò pé mọ́mọ́ kéwù.
Òyìn gbé ọmọ máa kéwú
Àmọ́ kó wá já sí pé ayé ò máa wá fi rúmọ rẹ̀ tọrọ.
kò ní sí.
Ọlọ́run bá fi ní ẹ̀yin ọkọ ìyàwó, ẹ tọ́jú ìyàwó yín, èmi Ọlọ́run ọba ti fìyà jẹ wọ́n, ẹ gbọ́dọ̀ dákún.
Ẹ má dákun.
Ọlọ́run pé líhùn fi kúrú sáàtì mí sáàtì yìí.
لينفق ذو سعة من سعته
Ọlọ́run tó tó.
Ẹ wọ̀rọ̀ náà.
Ẹ wọ̀rọ̀ Ọlọ́run.
لينفق ذو سعة من سعته
Ẹni a bá fún lówó, aláwo dé Aláàjì tó níyàwó, ó wá mú owó nínú owó àpò ara rẹ̀, ó lọ Mákà lẹ́ẹ̀kínní, ó lọ Mákà lẹ́ẹ̀kejì, ó lọ Mákà lẹ́ẹ̀kẹta, ìyàwó rẹ̀ ò wá ṣe hajj.
Ẹni a bá fún lówó ó níyàwó ọlọ́mọkàlẹ̀.
Anabi wa Muhammad ó ní khairukum khairukum li ahlihi liyunfiqu dhu sa'atin.
Ànábì wa Muhammad
لينفق ذو سعة من سعته
A ti dá ọ̀rọ̀ Ọlọ́run bá ti dá lérí kodò ní òjé kálukú jèrè ọmọ rẹ̀ mọ́.
ní òjé kálukú ó jèrè ọmọ máa.
لينفق ذو سعة من سعته
Ó ní ká ara wọn jájàjà, ó ní ká bò wọ́n déédéé, ká tọ́jú wọn.
Oníkàrà àwọn jàjàjà, oníkàbọ̀ wọn dẹ́dẹ́dẹ́, ká tọ́jú wọn.
Ọkọ ìyàwó máa ṣe wàhálà, kó ṣe làálàá, Aláàjì ọ̀ní sinmi, ọ̀ní sinmi ni kó máa wá sọ wípé sáwọn alẹ́ mi ò ní jẹun ní.
Ọkọ ìyàwó ṣe wàhálà, ó ṣe làálàá. Aláàjì ọ̀ní sinmi kankan, ọ̀ní sinmi. Tẹ́lẹ̀ mi ò ní jẹun ní.
لينفق ذو سعة من
Àmọ̀lákò máa kọ́lẹ̀ ń dájọ́ ni kò sẹ́ni tí ó bá kó náà ni ó kó.
سعته
Òun náà ni ó kó òfin ẹ̀.
Ẹ má fi ìyà jẹ obìnrin.
Ẹ má fi ìyà jẹ obìnrin o.
لينفق ذو سعة
Gbogbo ẹni ó fẹ́ pàdé àánú Ọlọ́run kó má fi ìyà jẹ obìnrin.
Kọ́ má fi ìyà jẹ obìnrin.
من سعته
Fẹ́ sẹ́ni ìyà.
Gbogbo yín lẹ̀ lọ sí Mákà, lẹ́ ń lọ Màdínà, gbogbo ibi tàwáfù ẹni báwọn tó ń tí wọ́n ti ń ra ìyàwó wọn gàgàgà.
Gbogbo yín lọ sí Mẹ́kà, ẹ lọ Màdínà. Bí a ti ń ráyàwó wọn gàgà, àwọn ti Nàìjíríà, àwọn tí a ti ponú,
Àwọn ti Nàìjíríà, àwọn tí wọ́n ti ponú, wọn lọ rí wọn bí wọ́n ti ń dàgọ́ dàgọ́ ọ̀pọ̀ àwọn ẹrú obìnrin.
àwọn ẹrú obìnrin.
لينفق ذو سعة من
Níjọ́ lẹ gbọ́ ráyọ̀tì lọ́dọ̀ tiwọn.
Níjẹ́ olè ẹgbẹ́ ráyọ̀tì lọ́dọ̀ tí wọn.
Níjọ́ lẹ gbọ́ pàmò kan mú gbó lọ́dọ̀ wọn.
سعته
Níjẹ́ olè ẹgbẹ́ pọ́nmọ̀ ká mú gbóńbẹ́.
Níjọ́ táwọn àgbàlagbà dúró fóbìnrin Ẹ tíyàwó jẹ́ obìnrin, àwọn náà jèrè ọmọ wọn.
Àwọn náà jèrè ọmọ wọn.
من سعته.
Ọmọ gbọ́ tiwọn.
Ọmọ gbọ́ tí wọn níjọ́ náà.
Níjọ́ náà, ibi tí bàbá bá darí àwọn ọmọ rẹ̀ dé.
Ibi bàbá bá darí àwọn ọmọ rẹ̀ dé
Tí bàbá ń bá fi kú, ẹ̀gbọ́n àwọn àgbà ni ó lo gbogbo àbúrò gbó.
nírọ̀rùn.
Wọ́n mọ̀ sọ wípé ah bàbá wa tó kù nù ni.
Bàbá wa tó kù nù o, ẹ máa ń bàbá.
Bàbá wa tó kù nù ni. Ní gbogbo wọn mọ̀ ní bàbá.
Gbogbo wọn máa ń bàbá.
Wípé àrí bàbá wa máa mọ bàbá kú, bàbá kú fún wa.
Bàbá kù fún wa o.
لينفق ذو سعة من
Lójú orí bẹ́ẹ̀, wọ́n ṣe bọ́lọ̀ ti ní kí.
Wọ́n tó bọ́lọ̀ ti tó kalẹ̀.
سعته
Láyé dárú dáyọ̀ tá ń jèrè ọmọ rẹ̀ mọ́.
Ta ló jèrè ọmọ?
لينفق ذو سعة
Ọmọ wa pọ̀ pọ̀ yà bí ọmọ pàǹbá.
من سعته.
Bọ́n bá ń bọ̀ wọn ò mẹ́rù gbà.
Wọn níbo wọn ọba tarí rẹ̀ ọ̀dúpẹ́.
Wọn ò mọ̀ yán kí. Lè yóò fi túlù. Ọjà tààrà ní o, Ọlọ́run ṣàbòsí o.
Ọjà tààrà ní o.
لينفق ذو سعة
Ọjà tààrà ní o.
Ọjà tààrà ní o.
Bóòlù ẹ̀yin náà ti ṣèyá wọn.
من
Bóòlù ẹ̀yin náà ti ṣèyá wọn, ọmọ lódùn bá wí ni o.
سعته
Bàbá burúkú ò ṣe é wí, ọmọ bú ló ṣe é wí.
Bà ọmọ bú ló ṣe wí.
Bẹ́ẹ̀ bá ní bàbá burúkú lélẹ́yìn ló dìjà.
لينفق ذو سعة من سعته.
Ọlọ́run tó tó.
Ọlọ́run lẹ́yìn abá délẹ̀ fún.
Ẹni abádẹlẹ̀ fún nù yín.
Kó máa ná lórí ìyàwó àti àwọn ọmọ.
Kọ́ni alérí ìyàwó àtọmọ ẹ̀.
Kó jẹ́ wọ́n mọ̀ lára ìyàwó.
Kójú wọn mọ̀ lára ìyàwó.
Ọkọ kan ní ṣe fáàrí.
Ọkọ kọ́ ní ṣe fáàrí.
Gbogbo tó bá wọ ọwọ́ tó bá rí ọwọ́.
Tó bá rí ọwọ́.
Ọba àdéfìlà ẹsẹ̀ fìlà fìlà náà tún ní bí èèyàn ti dédé kọ́ wá wọ aṣọ kọ́ wá kọ́ défìlà báyìí wọ́n lọ yàn yàn yàn.
Ibẹ̀ ọ̀pọ̀ lódì.
Ta ni wù ọ́ tẹ́lẹ̀ ìwọ ọkọ̀ ta ni wù ọ́?
Ta ní wù ọ́ wọ̀ wo?
Kí ni wọ́n wò lára rẹ̀?
Ta ni wọ́n wò lára rẹ̀?
Àní kó tọ́jú ìyàwó rẹ̀.
لينفق ذو سعة من
Gbogbo ẹni ó bá tọ́jú obìnrin rẹ̀ yóò jèrè ọmọ rẹ̀.
سعته
Gbogbo ẹni ó bá tọ́jú obìnrin yóò jèrè ọmọ ẹ̀.
Àkọọ́lẹ̀ Ọlọ́run ni.
Àkọọ́lẹ̀ Ọlọ́run ni.
لينفق ذو سعة من سعته.
Wọ́n tá a tẹ́lẹ̀ fún.
Wọ́n ta tẹ́lẹ̀ fún ẹwọ Ọlọ́run.
Ẹ wo Ọlọ́run. Àwọn kèfèrí, àwọn mùmínì bí Ànábì wa Muhammad, Ọlọ́run wa yas'alunaka madha yunfiqun.
Àwọn
ويسألونك ماذا
Qul ma anfaqtum min khairin falil walidayni wal aqrabin.
ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين.
Kó tó kan ìnáwó mọ́sálásí.
kó tó kàn náà mọ́sáàsì.
Pé à ń náwó wa mọ́sálásí wa yìí 1 million.
1 million,
Ilé ike wa yìí 2 million.
2 million.
Kó tó kàn án, ìyàwó rẹ̀ tó ti jẹun.
Síyàwó rẹ̀ ti jẹun.
Ó ti satisfy. Àwọn òbí rẹ̀ wọ́n ti jẹ,
Àwọn òbí rẹ̀ ti jẹun, wọ́n ti balance.
wọ́n ti jẹ mùsùsù.
Wọ́n ti jẹun dáadáa.
Tó wá di kọ́ náwó mọ́sálásí wáyé.
ويسألونك ماذا
Kálukú ló balẹ̀ ara rẹ̀ jẹ́.
Kálukú ti balẹ̀ ara ẹ̀ jẹ́.
ينفقون
Ẹ má jẹ́ obìnrin yóò ṣe làálàá.
قل ما
Ẹ má jẹ́ obìnrin yóò ṣe làálàá.
Ẹ má jẹ́ obìnrin yóò ṣe kòókòó.
Ẹ má jẹ́ obìnrin yóò ṣe kókó.
أنفقتم من خير فللوالدين والأقربين.
Obìnrin yóò wù. Obìnrin tí ń gbé báàfù ní tí ń lọ pọnmi ní láàrin agboolé tí ń kọjá lọ tó wá mú ọwọ́ rẹ̀ tó fi mú báàfù tí irun abíyá rẹ̀ wá hàn án lẹ̀ bẹ́ẹ̀ bá pẹ́ kọ́lọ̀ ń já bímọ alálùbáríkà kò gbọdọ̀ sáánú.
Ilé kejì. Kò gbọ́dọ̀ sáámi o, àmì ọ̀tọ̀ sí i.
Kúlímà àǹfààkùtù.
ويسألونك ماذا ينفقون
Lẹ́yìn ó bímọ yọ wá ẹ̀ ní ó fi béèrè ọ̀rọ̀ àdúrà kọ́.
قل ما
Ọ̀tọ̀ làyè àdúrà.
Ọ̀tọ̀ láyé àdúrà.
أنفقتم من خير
Ó ṣiṣẹ́ rẹ̀.
Ó ṣiṣẹ́ rẹ̀ ni, ó ṣiṣẹ́ rẹ̀ ni.
فللوالدين والأقربين.
Àgbẹ̀ tí òjò sẹ́palẹ̀ Kò gbin gbàdo, ó tó yá ń gbin èrè, kò gbin èrè, ó yá wọn ń gbin iṣu, kò gbin iṣu.
Kò gbin gbàdo. Ń gbèrè. Kò gbin lásìkò.
Gbogbo wàhálà tí wọ́n ń ṣe kí wọ́n tó kò ṣe gbogbo ẹ̀.
Kò sí.
Àwọn àfáà wa pé wọ́n ń kẹ́yà sí, ó wá ń mú owó ẹni àyè àfẹ́ dákun. Ọlọ́run kò jẹ́ èrè tèmi náà, kọ́lọ́run yóò so. Ọlọ́run yóò so.
Ọlọ́run jí ó so. Ìrètí òkè.
Bẹ́ẹ̀ làdúrà tẹni tí ò tọ́jú obìnrin rẹ̀ tí ń tọ́ àlùbáríkà fọ́mọ.
Allah.
Wa yas'alunaka madha yunfiqun.
ويسألونك ماذا ينفقون قل ما أنفقتم من
Níbo ni ó gbà náà?
Wọ́n tún máa náwó síta tọ́jú ilé.
خير
Tọ́jú ilé rẹ̀. Inú ilé rẹ̀ tí ó dùn.
فللوالدين والأقربين.
Mọ́kàyàwó láyà.
Má ka ìyàwó rẹ̀ láyà.
Ẹlòmíín bẹ tó ṣe pé bí máa ń bọ̀ alẹ́ níbi iṣẹ́, bí máa ń rí ẹ̀rín bọ̀ láti ibi iṣẹ́, bó bá kú díẹ̀ tó wọ yóò wá rojú kókó.
Yóò ṣe é di ojú ni.
Yóò ṣe ń jo. Ẹ̀yin jẹ́ ṣe máa ṣe bá ọdún wọlé dọ́mìnrin kan rí mi fi.
Àná.
Báyìí ti jòkó báyìí, oúnjẹ mi dà, oúnjẹ mi dà.
Oúnjẹ dà. Kò gbọ́dọ̀.
Ẹ̀ ṣe ẹ tiẹ̀ jókòó náà, ẹ̀yin ó sì máa ṣe ọ̀rọ̀ ọdún tó wọ́n kó wà lọ látàrọ. Èyí tó bàjẹ́ bí tọkọ ìyàwó nù.
ويسألونك ماذا
Ìbẹ̀rù.
ينفقون قل ما أنفقتم من خير
Ẹ má kó obìnrin láyà.
Ẹ má kọbìnrin yín láyà.
فللوالدين
Kóbìnrin yín ó rántí yín kínú rẹ̀ ó dùn.
Kóbìnrin ó rántí baálé rẹ̀ kínú rẹ̀ ó dùn.
والأقربين.
Liyunfiq dhu sa'atin min sa'atihi.
لينفق ذو سعة من سعته.
Má kà wọ́n láyà. Ọlọ́run ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ná fún wọn, ẹ̀ná.
Èyí tẹ́ ẹ ní ẹ̀ náà.
Má hawọ́ fún un.
لينفق ذو
Tọ́jú ẹ̀.
Tọ́jú rẹ̀.
من سعته.
Fàyàwó rẹ̀ mára.
Fàyàwó rẹ̀ mọ́ra.
Yàtọ̀ fóúnjẹ.
Yàtọ̀ fóúnjẹ.
Yàtọ̀ fómi.
Yàtọ̀ fómi.
Bọ́ọ̀n bá ń tún bọ̀ wálé níbi bí
Iṣẹ́.
Jáde
bisikíìtì ni o, bí mọ́sà ni o, bí pọpọ́ọ̀fù ni o, bí kódà bó ṣe elégédé kíní kankan ká tó ń sa tẹ́ kọ́kọ́ pé bò ná.
Yusufu ní Mọ́sà ní ìpọ̀pọ̀ fún lámà wàlí lásán.
bí chinchin ní
Tí ìhìn èso ń jẹ tí ó já sí pé yóò pè pàdé fámìlì rẹ táwọn inú àwọn ọmọ rẹ ó dùn pé bàbá dé.
Ẹ̀fì panu náà. Bàbá dé.
Ṣé
Ṣé máa ṣe
máa dùn ìyàwó rẹ nínú kó o mára, máa ní ẹni ọ̀wọ̀.
máa dùn ìyàwó rẹ̀ nú. Kó wọn mára. Máa lẹ́ni ọ̀wọ̀.
Má sì má ìwọ ni ọ kọ́kọ́ bàbàrà ìyàwó rẹ, bá ọ bá bàbàrà rẹ gbogbo agbolé ní yẹ̀yẹ́ rẹ.
Gbogbo agbolé ọyẹ rí ẹ̀.
Ìyàwó rẹ ń jẹ́ ṣìfáwù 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 tó sì gbọ́ ọ̀wọ́ náà tiẹ̀ ẹ́.
Sàpálẹ̀ ẹ̀.
dápè máa pé lálàájá.
Ìyòwú fi kódà bí òun lọ́mọ ká pé lálàájá.
Èyí lálàájá rórè rò.
Ó rè rò
Rórè rò ìyàwó rẹ̀.
لينفق ذو سعة
Máa kanra.
من
ó rè rò
Rórè rò.
سعته.
bàbàrà rẹ̀ kí wọ́n lè bọ bàbàrà rẹ̀.
Kí wọ́n lè bá bàbára rẹ̀.
Ẹ Ọlọ́run tó gbogbo àwọn mistake tó wáyé
لينفق ذو سعة
Gbogbo àwọn àṣìṣe tí ó wáyé ní
rẹ̀ o.
من سعته.
o.
Ó bá wá kù ọ pẹ̀lú rẹ̀, bó bá ju wọ pé
Bá ti wọ́ pé
ọba pé jẹ̀díjẹ̀dí. Àmọ́ níta gbangba báyìí, dákun dákun dákun.
níta gbangba àpọ́nlé ẹ̀ dákun.
Má jẹ́ wọ́n mọ̀ pé jàlálẹ́ àná.
Dákun dáàbò.
Bàṣírí ọ̀rọ̀ Ọlọ́run rèé.
Wàsírí ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ẹ tọ́jú wọn, ẹ dáàbò bò wọn, ẹ fi wọn láyà balẹ̀, ẹ kó wọn mára, ẹ láàjò wọn.
Ẹ tọ́jú wọn. Ẹ dáàbò bò wọn. Ẹ fi wọn láyà balẹ̀. Ẹ kó wọn mára. Ẹ lájò wọn.
Kìí ṣe pé kẹ́ wàá máa wúra yín bí èkúté lé.
لينفق ذو سعة من
Eléyìí ní fáwọn àdùnnú.
Èyí ní fọmọ àdùnnú jáde.
سعته. لينفق ذو
Ọlọ́run kò forí ẹsẹ̀ wájú wá o.
Ọlọ́run foríjì wá o.
سعة من سعته.
Tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀.
Wà máa ń kù dírọ̀ alayhi rizquhu.
Ẹ wọ Ọlọ́run fálihùn fi tún mi máa ta lọ.
ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله.
Ẹni àbá fúnlẹ̀ mọ́ dán yín.
Ẹni abá fúnlẹ̀ má dẹ̀yìn nù yín.
ومن قدر
Tó ṣe pé bí ò bá ṣe kò jẹ́.
Tí ọba ṣe kọjẹ́.
عليه رزقه فلينفق مما آتاه الله.
Ẹni àbá fún ilẹ̀ àsìkí mọ́ dán yín.
Ẹni abá fúnlẹ̀ àsìkí má dẹ̀yìn nù yín.
Tá a pè tiẹ̀ ní wàhálà.
Tá a pè tiẹ̀ ń wàhálà.
Bí ò bá ṣiṣẹ́ tàárọ̀ kò jẹ́ tàárọ̀.
Kọjẹ́ tàárọ̀.
Bí ò ṣe tọ̀sán kò jẹ́ tọ̀sán.
Kọjẹ́ tọ̀sán.
Bí ò ṣe talẹ́ kò jẹ́ talẹ́.
Kọjẹ́ talẹ́.
Lọ́kùnrin. Ẹni àbá ṣe bẹ́ẹ̀ fún.
Lọ́kùnrin. Ẹni abá ṣe bẹ́ẹ̀
Ọlọ́run nínú bó ti mọ náà kó máa ná fún ìyàwó àti àwọn ọmọ.
kọ́nà fúnyàwó àtọmọ bó ti máa ná.
ومن قدر عليه رزقه
Déyàwó rẹ̀ mọ́lé dé mọ́lé.
Déyàwó rẹ̀ mọ́lé.
فلينفق مما
Má jẹ́ wọ́n mọ ohun rẹ̀ ládùúgbò.
Májú wọn gbóhùn rẹ̀ mà.
آتاه الله.
Pé kọ̀ lọ́bì kan lónìí.
Àkàkẹ́ ní tó àkàkẹ́ ní rẹ́rìn àkàkẹ́ ní rẹ́rìn.
ومن قدر
Kò jáde ni.
Kò jáde lónìí.
Kò jáde lónìí ni.
عليه رزقه
Àkàkẹ́ ní rẹ́rìn o. Má jẹ́ wọ́n mọ ohun ìyàwó rẹ̀.
Dákun.
فلينفق مما
Aburú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Aburú ni.
آتاه الله.
Ọlọ́run ní ìbá tá a fún un náà kó máa ná fún ìyàwó àti ọmọ.
Bàtà fún náà. Kọ́ máa ná fúyàwó àtọ́mẹ́.
La yukallifu Allahu nafsan illa ma ataha. Àwa tá a wá fún ní púpọ̀.
Àwọn tá a fún púpọ̀.
A ní sọ wípé kò ṣe ná púpọ̀ lá.
لا يكلف الله نفسا
Ẹ̀dàpọ̀ ìyá wa ń bẹ̀.
Ẹ dákun.
Ẹ̀yin ìyá wa ń bẹ̀.
إلا ما آتاها.
Láà.
لا يكلف الله نفسا
Ọlọ́run dákun forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o.
Oríjì wá o, dákun, dákun, dákun.
إلا ما آتاها.
Ẹni àwa fúnlẹ̀ má dán títún wá ná fún ìyàwó àti ọmọ.
Ẹni afúnlẹ̀ mẹ́tẹ̀yìn tí wọ́n á ná fúyàwó àtọ́mẹ́.
Ọlọ́run ní látara wípé ń ṣerú èyí sayaj'alu Allahu ba'da usrin yusra.
سيجعل الله
Àlùkáwà ní Ọlọ́run.
Àlùkò wà ní Ọlọ́run ní.
بعد عسر يسرا.
Ẹ̀jẹ̀ àjọ wékéwú
سيجعل الله بعد عسر يسرا.
fún pé ń ṣe yẹn.
Fún pé ń ṣe yún ni.
Á pè àwọn mọ̀láwùlẹ̀ alápẹ̀ wá wo lágbájá ọmọ alágbájá kò ní.
Kò ní.
Tó ń ta ìní náà ní tí mo fún un bó ti mọ náà gbogbo tí mo kó sí lábẹ́ kò jẹ́ wọn kò sí.
Ti máa. Kò jí wọn ó pòṣe.
Èmi tí mo wá ní
Èmi tí mo wá ní.
àfi kí n ta lọ́rẹ torí wọn ò ní jẹ́ kí ẹrù mi ò tọrẹ jù mí lọ.
Àfi kí n tá lọ́rẹ. Jù mí lọ.
سيجعل الله بعد عسر
Kọ́wọn máa jẹ́rú tí ń tọrẹ kémi ó máa wá jẹ́rú ọba tó háwọ́.
يسرا. سيجعل الله
Àdéhùn Ọlọ́run ní o.
بعد عسر يسرا.
Ẹ tọ́jú ìyàwó, ẹ tọ́jú àwọn ọmọ.
Tọ́jú ìyàwó, ẹ tọ́jú àwọn ọmọ.
Látara tí tọ́jú wọn làwọn Ọlọ́run ọba ó ti máa pín in lárísìkí.
سيجعل الله بعد عسر
Àlùkáwà ni Ọlọ́run ni o.
Àlùkọ́wà ní Ọlọ́run.
يسرا.
Èyí tí gbogbo wa bá láyé ni o.
Allah.
سيجعل الله بعد عسر يسرا.
Ìwọ ọkọ ìyàwó, ìwọ ìyàwó.
Ìwọ ọkọ ìyàwó, ìwọ ìyàwó.
Ẹ wá ń gbé ní environment ibi táwọn tí máa fìyà jẹ obìnrin wọn.
Tọ̀.
Ìwọ sì fẹ́ lo ṣẹ̀rí àtàwí yìí.
Tàwí yìí, hey.
Ẹ́ tó ẹ wá ń lò bẹ́ẹ̀.
Ẹ lò bẹ́ẹ̀.
Oṣù 6 kọjá, ọdún kan kọjá, àwọn lẹ́kejì ò gbọ́jà yín, ilé tí ò gbọ́jà yín, ẹ̀yin náà pàṣẹ ara yín bó ṣe dájú ọjọ́ kan bó ṣe lóru ni.
Oṣù 6 kọjá. Ọdún kan kọjá. Wọn wá gbọ́jà yín.
Ẹ wà á tilẹ̀kùn mọ́rí, ẹ máa wá kó igi bo ṣíà.
Yàwó.
Olóòmọ wa pé ẹgbà mi yóò pa mí o, yóò pa mí o, yóò pa mí o.
Yóò pa mí o. Yóò pa mí o. Yóò pa mí.
Àwọn ọmọ pé dísù sílẹ̀kùn sílẹ̀kùn, wọ́n sì máa dára lẹ́kẹ̀lẹ́ àjà lónìí.
Kí ni sílẹ̀kùn wọ́n jà lónìí?
Àjà lónìí.
Àyè ń ṣe látijọ́ yìí.
Látijọ́ yìí àkọjá wẹ̀ wọ́n jà lónìí.
Wọ́n jà lónìí.
Eléyìí ìṣeré èyí ni ó jẹ́ kí ìfẹ́ yín ó kalẹ̀.
سيجعل الله
Àṣírí mi mo fún ọ.
Àṣírí nù ni
بعد عسر
Wọ́n tó ń wá nákàlí nákàlí.
wọ́n tó ń wá nákàlí káàkiri tí bàtà rẹ̀ fi já.
يسرا.
Wá nákàlí bàtà rẹ̀ já.
سيجعل الله بعد عسر يسرا.
Eléyìí lọ́wọ́ mọ̀ sàlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti tilẹ̀kùn dépò wípé bẹ́ẹ̀ni 15 bá débẹ̀ ń wò ní rí sí.
Ó ti dáadáa. Owó dábì jí.
Ọmọ wa ọwọ́ ó bá yá wa ẹ
Ọmọ mi hẹlẹ.
ìyá bílí ẹ ṣeun, ìyá bílí ẹ ṣeun, ìyá bílí ẹ ṣeun. Òwò ọkọ ìyàwó lọ́mọ ẹ ṣeun, n ò ní sílẹ̀kùn ẹ ṣeun.
Ẹsẹ̀.
Ẹ̀sìn yóò pọ̀ wọn ara rẹ̀ kọ́ ọlọ́gbọ́n lónìí yóò pọ̀ wọn ara rẹ̀.
Ń kọ́ ọlọ́gbọ́n lónìí. Ń kọ́ ọlọ́gbọ́n. Ń kọ́ ọlọ́gbọ́n.
Èyí ni ó jẹ́ fẹ̀yìn ó kalẹ̀ bọ́ ọba lọ fẹ́ máa lò ó bá ń ti ń wí yìí níbi tí àwọn ò ti fẹ́ràn ara wọn, ìjà tí wọ́n dá sílẹ̀ ẹ̀ nírẹ́jọ́rọ̀ kò sì ní ṣe parí.
Kò ní ṣe parí mọ́ ẹ̀rìn ara ẹ̀ ní ríran.
Sayaj'alu Allahu.
سيجعل الله بعد عسر
Ọmọ wa sálẹ̀ kàlẹ́ ilé ẹ̀kọ́ kan.
يسرا. سيجعل الله
Ọlọ́run tó tó fún ọba tó mọ tó dá.
Tó tó rẹ̀ o,
بعد عسر
máa ń tọ́ dá.
Ala ya'lamu man khalaqa.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ọba tó mọ tó dá.
Ọba tó máa ń tó dá.
Má pé kò sí nǹkan kan o.
Má wí pé ò sí nǹkan kan.
Ọlọ́run ní kul a'udhu bi rabbil falaqi min sharri ma khalaqa.
قل أعوذ برب
Wọ́n tó máa pé kò sí.
Wọ́n tó wí pé kò sí nǹkan kan.
الفلق من شر ما خلق.
Ẹ náà lọ dúró o.
قل أعوذ برب الفلق من شر ما خلق.
Ọlọ́run ní wa ka'ayyin min qaryatin atat an amri rabbiha wa rusulihi.
وكأي من قرية عتت عن أمر
Ọlọ́run pàtìyàn nínú ìdílé tí wọ́n ṣe àgbèrè tí wọ́n fìyà jẹ àwọn obìnrin wọn.
Wọ́n fìyà jẹ àwọn obìnrin wọn o.
ربها ورسله
Fahasabnaha.
فحاسبناها حسابا شديدا
Tó tó Ọlọ́run.
وعذبناها عذابا نكرا.
Ọlọ́run ló pọ̀ tìyàn.
Ọ̀pọ̀ tiẹ̀.
Wọ̀ká àyè mélòó là á kà ní kọ́ríyà tí wọ́n àwọn ìdílé.
Mélòó la fẹ́ kà ń bẹ̀? Nínú àwọn ìdílé ìdílé.
Àwọn àlùkọ́ríyà àwọn ìdílé.
Àwọn ìdílé ìdílé.
Sukutu sukutu.
Sukutu sukutu.
Àtàtà anáàmúrò bìhá tí wọ́n fọ́n tètè kọjá àṣẹ mi Ọlọ́run.
Wọ́n fa tètè kọjá àti Ọlọ́run.
Àwọn òjíṣẹ́ wí fún wọn kí wọ́n tọ́jú ìyàwó wọn, wọ́n fọ́ wọn.
Òjíṣẹ́ sọ. Wọ́n fọ́n mú o.
وكأي من قرية عتت عن أمر
Ọlọ́run nígbà tá a yọ sí wọn.
Ìgbà yọ sí wọn.
ربها ورسله
Ẹ má fi ìyà jẹ àwọn obìnrin fà.
Ẹ má fi ìyà jẹ àwọn obìnrin.
فحاسبناها
Kò ṣeé mú jẹ o.
Kò ṣeé mú jẹ o.
حسابا شديدا وعذبناها عذابا نكرا.
Ọlọ́run nígbà tá a yọ sí wọn.
Nígbà yọ sí wọn.
Hasabunaha ìṣirò tí wọn ò lágbára agbélé wọn lórí.
Àgbélé wọn lérí.
Sábà ń ṣèdí dán ìṣirò tó le tí wọn ò ní lágbára agbélé wọn lórí.
Ìṣòro tó lé kókókó. Wọn ò ní lágbára. Àgbélé wọn lérí.
Àbáyọrí àdáfúnáhà àwa fìyà jẹ wọn àdábánúkírán ìyàrú kílè yìí.
Irú èwo nìyí?
Irú èwo lè yí?
Irú èwo lè yí o?
Gbogbo àwọn baba ńlá bàbá mi obìnrin ò bọ́ wọn tèmi ti jẹ́ fàáṣà.
Obìnrin ọ̀pọ̀ bàbá ńlá bàbá mi bọ́ọ̀ ni tèmi ti jẹ́ o.
فحاسبناها حسابا
Ọlọ́mọdé ọ̀rọ̀ wo yíwọ́.
Ọlọ́mọdé ó yíwọ́ o.
وعذبناها عذابا نكرا.
Ìyá nákírà nákírà.
Ìyá Nákírà.
Ìyàrú kí àlàbà nákírà ìyàrú kí lè yí.
Níbo lèyí ti wá núyà?
Èèmọ̀ kí lè léyìí yóò máa wá pàtẹ́wọ́ lọ́wọ́ ní bọ́bá wàlúkọ líbù kan fẹ́ yìí yóò máa wá yóò.
Níbo lèyí àti wá?
Bóòlù a ní kò yí. Àti bọ̀tán ọ̀rọ̀ rẹ̀ padà wá jí sádánù ní àtàbámọ̀.
Àtọ́bá máa bú torí.
Lọ nítorí náà fattaqullaha ya ulil albabi alladhina amanu qad anzalallahu ilaykum dhikra.
فاتقوا الله يا أولي
Ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin ọkọ ìyàwó.
Ẹ̀yin ọkọ ìyàwó ẹ bẹ̀rù Ọlọ́run o.
الألباب الذين آمنوا قد أنزل الله إليكم ذكرا.
Qad anzalallahu. Ọlọ́run ẹ bẹ̀rù mi o, bọ́rọ̀ ti rí mo ti sọ fún yín o.
Ẹ bẹ̀rù mi. Mo ti sọ.
Mo ti gbé wá sí wá bá yín.
Mo ti gbé wá báyìí.
Nítorí náà ojúṣe ọkùnrin rèé jíjẹ múmu aṣọ tíyàwó wọn wọ̀.
Ojúṣe tọkùnrin nù ni. Jíjẹ múmu. Aṣọ tíyàwó ọmọ wọ̀.
Ọlọ́run ní bọ́ọ̀ bára sọ tiẹ̀ ra tíyàwó rẹ̀.
Láti ìyàwó rẹ̀.
Ilé tíyàwó máa gbé,
Ilé tíyàwó ọmọ gbé.
ilé tó kọjú síra wọn.
Ilé tó kọjú síra wọn ni.
Ojúlé mẹ́fà, yàrá kan ní, yàrá kan ní.
Ojúlé mẹ́fà.
Ìsìláàmù ò fi àyè gbà kóbìnrin ẹnu ọ̀nà yìí ó lọ lè wòran ní ẹnu ọ̀nà kejì nítorí aburú tí ń bẹ ń bẹ.
Ẹnu ọ̀nà kejì. Ń bẹ́ẹ̀.
Ó bá pẹ́ ń mọ̀ lọ́lẹ̀ yìí ní ṣàfú ọjọ́ ti lọ máa lọ lé ṣàfú ọjọ́ ti lọ, ṣàfú ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ, aago 11 wọlé lọ.
Wọ́n máa jí mbẹ́ nílé nílé.
Wọ́n máa jí bẹ́ẹ̀ nílé ilé.
Ìdẹ́ ìwọ ọkọ tó bá ti délé ọ̀báyàwó rẹ̀ níbo lọ́lọ́ mo lọ lè yá ayọ̀nù ní mọ̀pọ̀ jẹ gbèsè ayọ̀nù
Ọ̀yọ́ wọn láfẹ́ra.
tó mọ̀ fi lọ sọ jẹ gbèsè nù.
Ọjẹ́ gbèsè nù ni.
Tí bá ti ń di pé lọ lè yá ń bò míì tó bá tẹ̀síwájú ọmọ òun máa rújú lágbo lé.
Ọkọ máa dìde rú.
فاتقوا الله يا أولي
Ọmọ ó dìde rú o.
Torí ara rẹ ni
الألباب الذين آمنوا
àwọn obìnrin lè sì ti mọ̀.
Wọ́n àwọn dà máa.
قد أنزل الله
Àwọn ọkọ mi bùrẹ́mọ̀ lélẹ́yìí wá lọ. Ọkọ mi bùrẹ́mọ̀.
Ó ní
Ọkọ mi bùrẹ́mọ̀.
إليكم ذكرا.
wọ́n sì wọ́n mọ̀
Gbogbo ẹ̀ yé wọn.
ó yé wọn.
Ọgbọ́n ìyá mi Kàdúná rè.
Àkọ́jọ́ ìyá Kàdúná púpọ̀ wọ́n lọ mọ́.
Wọ́n á dìde ní ọkọ.
Òun dìde rẹ ọkọ.
Ẹsẹ̀ kan lẹ́yìn wọ́n pé omi bá tí wọ́n tomi bá tìrì sí ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ ọkọ̀ máa ní wò pé ta àmì ìdílé yìí lọ ìyá mi Kàdúná nù.
Ọkọ lérí, òun náà máa rẹ́rìn.
Fattaqullaha.
فاتقوا الله يا أولي الألباب الذين
Ee ọlọ́run tó tó nù ú torí ara rẹ ní.
Torí ara rẹ̀ náà ni.
آمنوا قد أنزل الله
Ọlọ́mọdé ọ̀rọ̀ owó yíwọ́ o.
إليكم ذكرا.
Kálukú mójútó lé ẹ̀ jíjẹ múmu iná ìlò ẹ má jẹ́ ìyàwó rẹ̀ ó rí dè.
Kálukú mójútó lè rẹ̀, jíjẹ múmu, iná lò,
Má sì jóbìnrin ó máa jòkó ti àwọn obìnrin méjì mẹ́ta kó jọ máa ta kọ̀rọ̀ sọ.
májíyàwó rẹ̀ ó rìn
Báwọn obìnrin mẹ́rin máa ń jọ ń sọ̀rọ̀ ẹ̀pọ̀ náà ń jọ ń jòkó ń jojúmọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní ẹjọ́ màsírí ọkọ wọn.
wọ́n jọ màsírí ọkọ wọn yányá pátá, kò sí tó pamọ́ ń bẹ̀ mọ́.
Pátápátá ọkọ̀ Àyìnkẹ́ ọkọ rẹ̀ ní ń bọ̀ oníwà òtìrì
Oníbọ̀ ọ̀pọ̀ tí àṣejù rẹ̀ pọ̀ tí ọ̀dà.
ọkọ̀ àkọ́kọ́ pé ọdún lè gbẹrù. Àyìnkẹ́ yìí kẹ̀ wọ́n nu ọlọ́run.
Allah.
Fattaqullaha. Kò gbọ́dọ̀ dìde bó dìde yóò hùn.
فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا
À ń dán wò ní. Àfi tí ò bá sí nínú kápọ́ọ̀sì wọn tẹ́lẹ̀. Ẹni ń bọ̀ wọn ni èmi gbogbo ti ilẹ̀ báwọn. Inú wọn wàá dùn.
قد أنزل الله
Ọlọ́run tó tó
إليكم ذكرا.
Wọ́n gbà kíyàwó ló máa jókòó yẹn. Ànábì wa Muhammad.
sallallahu alaihi ọgbà ọgbàrú ẹ̀.
Kò gbà. Kò gbà. Abdullahi ibnu Ummi Maktum. Ọba afọ́jú aṣíwájú gbogbo afọ́jú tó wà àlùjánnà.
Allah
Ẹ ń bọ̀ wá sọ́dọ̀ Ànábì wa Muhammad.
sallallahu alaihi wa sallam.
Ó ní ya Rasulallah. Ànábì ní Abdullahi ní bọ̀ yìí. Aisha wọlé.
Wọlé wọlé.
Ó sì dìde lẹ́ẹ̀kan náà ó wọlé. Abdullahi sì béèrè tó béèrè tán nísìnyí lọ.
Ìyá wa jáde, ó ní tò. Nígbà tí afọ́jú ń bọ̀ tẹ́ ní wọlé, sórí mi ni ànábì níbi ò bá lọ ìwọ orí.
Ìwọ ò rí.
Níwọ̀n náà rí.
Ṣebí wọ́n rí. Sallallahu alaihi.
Qad anzala Allahu.
فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا.
Ọlọ́run.
Ọlọ́run kó tó wa kó tó gbogbo wa ṣe.
Ọlọ́run tó gbogbo wa ṣe.
قد أنزل الله إليكم ذكرا.
Lórí kò yí kó mọ̀ wá gbé wá àìsàn wá àìsàn àìsàn mọ́ wa lọ́wọ́. Ojúṣe obìnrin.
Ojúṣe tóbìnrin.
Sẹ́mi àgbẹ̀ tọkọ ìyàwó ni gbogbo tá a kà látẹ̀ ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ojúṣe obìnrin mẹ́rin péré ni.
Ojúṣe obìnrin mẹ́rin péré ni.
Gbogbo yìí tá a bá dìkun ẹrù ara wa ni.
فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا.
Ọlọ́run ṣàánú wa.
قد أنزل الله إليكم ذكرا.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Ó ní idhal mar'atu sallat fardaha. Tóbìnrin bá ti kí irun ọ̀ranyàn rẹ̀ márààrún.
Tó bá kí wọn rán rẹ̀.
Wa fi riwayatin idhal mar'atu sallat khamsaha. Tó bá ti kí ọ̀ranyàn rẹ̀ márààrún pé.
Tó bá ti kí pé.
Wa samat shahraha. Ramadana rẹ̀ sì dé. Ó gbà á.
Ó gbà.
Èyí tó dí ó san.
Á san padà.
Wa ahsanat farjaha. Ó wá ṣọ́ abẹ́ rẹ̀.
Ó sọ abẹ́rẹ́.
Kò sí wọ́nranwọ́nran.
Kò sí wọ́nà wọ́nà.
Wa ata'at ba'alaha. Ó wá tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀.
Ó tẹ̀lé aṣọ ọkọ ẹ̀.
Ẹ̀rí kó ti pẹ́ mẹ́rin. Ànábì ní dakhalati jannata. Wọ́n lọ ti wà ní Jánnà.
فاتقوا الله يا
Ti wà ní Jánnà.
Gbogbo yìí tẹ́ ẹ máa ń fi kún.
أولي الألباب الذين
Àfikún tẹ̀ máa fi kún ni
Ẹ̀yin lẹ pè mọ́tẹ́ ń hanra yín.
آمنوا.
ilẹ̀ mà.
قد أنزل الله
Allahu akbar.
إليكم ذكرا.
Allah.
Gbogbo ìmọ̀ yòókù tẹ́ ẹ fi kún ẹrù yín ni.
Tẹ́ fi kún ẹrù tí yín ni.
Ọkọ̀ rẹ bá ṣe hà ṣe ho nǹkan kan kí ó bí hà tí ó hà ó fi di ho.
Bẹ́ẹ̀ ni.
Ewúrẹ́ mọ́rè.
Ewúrẹ́ mọ́ọ́rẹ́.
Bí ewúrẹ́ máa ń tọ́jú ewúrẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Bí ewúrẹ́ bá ti gbọ́hùn olówó rẹ̀ báyìí yóò máa lọ lè pàdé rẹ̀.
Inú rẹ̀ ó dùn.
Ológbò mùsù ológìní ó mọ́rè.
Mùsù. Ó mọ́ọ́rẹ́.
Tó bá ti mọ̀ pé ẹni tí ń tọ́jú ní bó bá kófìrí ibà lára ẹni tí ń tọ́jú ẹ̀ yóò sì máa fara nù àníwọ̀ Ọlọ́run ibà tí ń ṣe ọ̀sìn yóò ṣeun.
Ọjọ́ ṣeun. Allahu akbar.
Bó bá ṣe pé ibà yìí bá ju báyìí lọ nísìnyí kó lòun máa wọ́n jẹ́ kiri
Allah.
ọ̀sìn yóò sì yóò máa fara yí yóò máa fara.
Yóò máa fara nù ún.
Àárẹ̀ kú bó bá ṣe ológbò ẹni tó ní ológbò orí àjà ni ó wà yóò ní tó jẹ lóde o.
Tó ń bọ̀ òun lè gbà yí o.
Eléyìí ò ṣe é gbà o.
Ìyí ò ṣe gbà.
Bó bá ti di wípé ẹni tí ń ṣe ológbò ológbò wọn ń wo lọ́ọ̀kan gbogbo yẹn wà pé kò ní gbádùn àárẹ̀.
Tó tó ọ̀rọ̀ náà.
Fattaqullah.
فاتقوا الله يا أولي الألباب الذين
Ajá more.
Ajá mọ́ọ́rẹ́.
آمنوا.
Obìnrin wà ní more.
Obìnrin ọ̀wá ní mọ́ọ́rẹ́.
قد أنزل الله
Ọlọ́run kò forí àṣẹ wa jù wá.
Ọlọ́run foríjì wá o.
إليكم ذكرا.
Ọlọ́dẹ tó ṣe pé gbogbo ẹ̀wù tí wọ́n àkísà ni èyí tí ó tún fi rùkẹ̀rẹ̀ tí ó tún fi sí iná ó ti rí.
Jẹun ẹni. Ó ti rí gbogbo ẹ̀rà wọn.
Tọ́ọ̀sì rẹ̀ gan náà ó gun lẹ́gbẹ̀ẹ́. Ibi ó tòṣì dé. Bí alájà bí ó ti rí nbájà rẹ̀ bá ti rí yóò jùrù tẹ̀lé yóò jùrù tẹ̀lé.
Ajá rẹ̀.
Ó bá wá pàdé olówó ń bi mẹ́sì yóò wá wò pé yóò wá jẹ àwọn lẹ́lẹ́lẹ́kẹ́ èèyàn yẹyẹ.
Ìwọ kí lọ ní? Kí lọ ní? Ọ̀ tó lówó mi, ọ̀ tó lówó mi.
فاتقوا الله يا أولي الألباب
Wọ́n bí a ti mọ̀ọ́rẹ́ sí obìnrin ni wà ní mọ̀ọ́rẹ́.
Obìnrin ni ọ̀wá ní mọ́ọ́rẹ́.
الذين آمنوا.
Wọ́n sẹ̀ wọ́n ń bẹ̀ Pé ìwọ náà kò ní tọkọ sí.
قد أنزل
Oní ntọ́kọ ṣe.
Lọ́dọ̀ wa ní ìjọsìn wo lè jà tó obìnrin ní ó jẹ̀bi.
الله
Bẹ́ẹ̀ ni.
إليكم ذكرا.
Obìnrin ní jẹ̀bi.
Obìnrin jẹ̀bi níhìn.
Obìnrin ní jẹ̀bi níhìn o.
Pé wàá rojọ́ lọ tó rojọ́ bọ̀. Gbogbo wọn náà mọ̀ ọ́ pọ̀. Àbẹ̀kẹ́ ọ̀sìn nínú yọ̀ lóríire. Á da gbogbo ọ̀rọ̀ rú.
Wọ́n kó o pọ̀ nù.
Wọ́n tó kó gbogbo ẹ̀ pọ̀.
Wọ́n kó o pọ̀ nù.
Ẹ̀hàn náà ti lọ́ wá yarí.
Yọ̀ wá ya
Ẹ kìlọ̀ fún ọlọ́wọ́ bọ̀ bí náírà ń bá wí yìí àkànkẹ́. Fattaqullaha.
فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا. قد أنزل الله إليكم ذكرا.
Ọlọ́run tuntun. Allah.
Ee, gbogbo táwọn wílẹ̀ sókè.
Ẹ̀sùn òkè o.
Gbogbo obìnrin tí a bá fìyà jẹ, tí a bá fìyà jẹ obìnrin rẹ̀.
Ẹ bá bí àjọ obìnrin rẹ̀.
Ọmọ tóbìnrin bá bí fún baálé tó dóbìnrin ọ̀kọ̀ọ̀kan ní jáde léwọ́.
Allah.
Látara èyí tó ti fi jẹ. Ọlọ́run ó fẹ́ kó mọ̀ pé tó ẹnìkan ló bí tí wọn náà fìyà jẹ, wọn náà mọ bí tí rí.
Ìyá ma bí ti rí ọmọ tiẹ̀ náà máa tọ̀ wò.
Ọmọ tẹnu kọ́mọ rẹ ló máa tó wò.
Kọ́ máa tọ̀ wò bí ti rí.
Ẹ́ la ilaha.
Ẹnìkan ló bí yìí tó ti ń bẹ lọ́dọ̀ tiẹ̀.
Ìdí mi lọ́dọ̀ rẹ náà mẹ́nìkan kọ́. Ọlọ́run ó sàfẹ́ kó tíìsì ẹ̀sán.
Ọlọ́run o.
Àti ká má dàá lẹ̀ fattaqullaha.
فاتقوا الله يا أولي الألباب الذين آمنوا. قد أنزل الله إليكم ذكرا.
Nítorí náà bọ́lọ̀ ti wí ni ẹja máa wí nísìn.
Bọ́lọ̀ ti wí ni ká máa wí nísìnyí o.
Ọwọ́ tá a fi fi rárá lérí wáàsí àtijọ́.
Ó tó
Má fọrùn ìyàwó rẹ o.
ẹrùn o.
Má fọrùn ìyàwó rẹ. Wáàsí àtijọ́ má fọrùn ìyàwó rẹ o. Àìfọrùn kì í ṣe wáàsí o.
Àìfọ̀rọ̀dómìnrin
Àìfọrùn mi. Oorun tágùntàn ń sùn tí adìẹ ń sùn.
sájà ń sún.
Dájá ń sùn. Ẹ́ sì máa ṣe wáàsí fún má fọrùn ìyàwó rẹ o. Bọ́rọ̀ ti rí ìdápẹ̀já máa sọ ọlọ́run ní já sísè.
آمين.
Alhaja wa Rashida tí ń lọ ọ̀dọ̀ baálé rẹ̀ ọlọ́run sì lárí léwọ́.
آمين.
Fún baálé rẹ̀ Abdulhakimi ọlọ́run sì adékílékún. Ìdápẹ̀ bá sáámi.
آمين.
Ọlá Yahudu wa Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Gbogbo wa náà lórí ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ ọlọ́run kó dárí jì wá.
آمين.
Agbára àti àrísìkí tá a fi ṣàtúnṣe ọlọ́run kó dà lé wa lọ́wọ́. Tí ó sì ní dí gbogbo bùkátà tá a bá fẹ́ gbọ́ lọ́wọ́.
آمين. آمين.
Àlùbáríkọ̀lá Qur'an al-Azim.
آمين يا الله.
Ọ̀là la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Kó tó di pé táwọn ọmọ ọkùnrin yìí díẹ̀ díẹ̀.
Mú torchlight tó wà níbẹ̀ yẹn wá.
Kúlẹ̀ àwùjọ méjèèjì.
Torchlight tó wà níbẹ̀ yẹn.
Bàbá wa Khalifatul Adabiyya ọlọ́kùnrin bá sẹ̀lẹ̀ fún ẹ.
ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا.